Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọlá fún òhò ọ̀gá, ó tóbi òhò yéyé, àánú rẹ̀ kò láfiwé rárá, rárá, rárá o. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọlá fún òhò ọ̀gá, ó tóbi òhò yéyé, àánú rẹ̀ kò láfiwé. Ọba àwọn ọba ni, atóbi jùlọ ní, alágbára ńlá, ọba tó ń kó mi yọ, tó ń kó ẹ yọ, tó ń ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa lójoojúmọ́ láti má ṣe bọ́ lọ́wọ́ sọ́kànpẹ́ Sátánì, ìjọba òkùnkùn, àwọn ẹni ìkà, àwọn ẹni ibi, àwọn ẹni búburú, rárá, rárá. Ọba tó ń jà tó ṣẹ́gun fún mi nígbà gbogbo. Ó jà ó ṣẹ́gun fún ẹ nígbà gbogbo. Fẹ̀mí ìmoore hàn sí, kí n fẹ̀mí ìmoore hàn sí. Ohun tó dára jùlọ ni nítorí wípé o kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan o. Ọpẹ́ ìyìn nìkan ló béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa fún gbogbo oore tó ṣe láyé wa lójoojúmọ́. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọlá fún òhò ọ̀gá, ó tóbi òhò yéyé, àánú rẹ̀ kò láfiwé. Èmi more bàbá ni mo ṣe yìn lógo, ni mo ṣe ń fọpẹ́ fún, ni mo ṣe fìyìn fún. Ọba tó mú mi sùn, tó mú mi jí láyọ̀ àtàlàáfíà. Ọba tó ṣe gbogbo ọ̀nà mi ní rere. Ọba tí mò ń pè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, nígbà gbogbo tó ń dá mi lóhùn lọ́gán. Ó bá ṣe pé bákan náà ni fún wọn náà, jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga, jẹ́ ká jọ fọpẹ́ fún bàbá yẹn. Nítorí wípé ó yẹ láti máa yìn, ó yẹ láti máa fọpẹ́ fún, láti máa júbà rẹ̀ o. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọlá fún òhò ọ̀gá, ó tóbi òhò yéyé, àánú rẹ̀ kò láfiwé. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa o, fọlá fún òhò ọ̀gá, ó tóbi òhò yéyé o, àánú rẹ̀ kò láfiwé rárá, rárá o. Bó ṣe sọ wípé ẹnu mi, ẹnu mi, tí tèmi lè lè sọ, èmi kò mọ tirẹ̀. Lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi pátápátá o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba àwọn ọba. Ẹnu mi yóò máa kọrin ògo ìyìn sọ́ba títí láéláé o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kí bàbá yẹn pé ó ṣe lójoojúmọ́. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó ṣayé mi ní rere. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Láìsinmi, láìsàárẹ̀, gbogbo ọ̀nà o. Ẹnu mi yóò máa kọrin hallelujah ọba tó fi mí jọba o, lórí ohun gbogbo tó dá pátápátá o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi o, ẹnu mi ṣe ẹnu tèmi o. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, yóò máa kọrin hallelujah sọ́ba àwọn ọba. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ọba tí kò fi mí sílẹ̀ lémi nìkan nígbà kankan o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé.
Ìgbà tí gbogbo ènìyàn dà mí nù, òun ló wà pẹ̀lú mi tó ṣe agbára olùtùnú olùtọ́ni fún mi. Mo mọ̀ rẹ o, ẹnu mi yóò máa kọrin hallelujah tọ́ba ayérayé. Ìgbà tí mo sún kò gírí, òun lálágbára tó dìde ìrànlọ́wọ́ fún mi, ó ṣe mí lógo. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọba ayérayé. Ẹnu mi yóò máa kọrin ìyìn ògo fún bàbá títí láéláé o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọba ayérayé. Olúwa, ayérayé bàbá àgbà, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ológo jùlọ. Olúwa o, ọba lánàá lónìí lọ́la títí ayérayé o, agbanilágbàtàn o, Ọlọ́run òdodo o, èmi Sunday yìn ọ́ lógo. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run o, ọba ayérayé o. Ọlọ́run o, ọba àkìkì tán. Ọlọ́run o, ọba àyìnyìn tán. Ọlọ́run o, ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé o. Ọlọ́run o, ọba tó tóbi títí táyé kò mọ̀ gbà. Ọlọ́run o, Ọlọ́run tó fi ayé sọlẹ̀ tí kẹ́nikẹ́ni kò sì lè yí rárá o. Èmi Sunday yìn ọ́ lógo. Olúwa, Ọlọ́run o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọba àwọn ọba o, ọba tí ń fọba jẹ tí ń rọba lóyè. Èmi Sunday yìn ọ́ lógo o. Ó ṣé bàbá o, Olúwa, Ọlọ́run o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo mọ rírì rẹ láyé mi ni mo ṣe mọ́pẹ́ wá fún títóbi rẹ nínú ìrìnàjò mi gbogbo. Ó ṣé bàbá o, rere Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Alátìlẹ́yìn mi, olùdarí mi, olùtọ́ni mi, ìwọ tó fi mí mọ̀nà ire nígbà gbogbo. Ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ fún títóbi rẹ láyé mi o. Ó ṣé bàbá o, Olúwa, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìgbà gbogbo, lọ́jọ́ gbogbo, èmi yóò máa yọ̀ tí máa yìn ọ́ lógo. Ó ṣé bàbá rere o, Olúwa, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ tó fẹ́ mi ni ó mọ̀ sìn títí. Olúwa olóore mi, ìwọ tó sọ mí nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, ìwọ tó pa mí mọ́ nínú ewu ojoojúmọ́ o. Ayérayé bàbá rere o, ìwọ tó ń kó mi yọ nínú ọ̀fìn ayé pátá o. Mímọ́ ògo ọlá rẹ títí láéláé. Bàbá ìwọ lèmi ó máa sìn ayérayé. Bàbá ìwọ lèmi ó máa bọ̀ ní gbogbo ọ̀nà. Bàbá ìwọ lèmi ó máa sìn. Ìwọ tó fẹ́ mi ni ó máa ṣe títí láé. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó dá mi sí nínú ògo tó ga o. Ọlọ́run olóore, mo yìn ọ́ lógo. Ìwọ tó ń jà tó ṣẹ́gun fún mi ní èyí tí mo lè rí àti èyí tí èmi ò lè rí o. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó ní gbogbo ògo tó gba gbogbo ògo láyé mi lórí iṣẹ́ àtohun gbogbo tí í ṣe tèmi o. Olúwa olóore mi, Ìwọ tí kò fi mí sílẹ̀ nígbà kankan, lémi nìkan láti mú kọ́tà kó yọ mí o. Mímọ́ ògo ọlá rẹ ayérayé. Bàbá, ìwọ lèmi ó máa sìn ní gbogbo ọ̀nà. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ lójoojúmọ́. Bàbá, ìwọ lèmi ó máa sìn. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí o. Mímọ́ ògo ọlá rẹ ayérayé. Sára rẹ, òṣùbà rẹ o. Sára rẹ, òṣùbà rẹ. Arúgbó ọjọ́, sára rẹ mọ̀rẹ́ tí mo mú wá fún ọ. Ó ṣé bàbá. Sára rẹ, òṣùbà rẹ o. Sára rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o. Sára rẹ bàbá o, òṣùbà rẹ o. Sára rẹ ọmọ o, òṣùbà rẹ o. Sára rẹ ẹ̀mí mímọ́, òṣùbà rẹ o. Sára rẹ mẹ́ta lọ́kan o, òṣùbà rẹ o. Aláṣepé ohun rere gbogbo o, mo kan sára sí ọ, ó ṣé bàbá o. Sára rẹ, òṣùbà rẹ. Sára rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o. Sára rẹ aláàánú mi o, òṣùbà rẹ o. Sára rẹ o, akiri ṣoore o, òṣùbà rẹ o. Sára rẹ o, Ọlọ́run òtítọ́, òṣùbà rẹ o. Àwímáyẹ̀hún bàbá àgbà, sára rẹ mọ̀rẹ́ o. Sára rẹ, òṣùbà rẹ o. Sára rẹ, òṣùbà rẹ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o. Ìyìn yẹ Ọlọ́run bàbá àgbà, ìwọ tó ń gbọ́ àdúrà. Ògo yẹ elétí gbàròyé o, ìwọ tó ń gbọ́ àdúrà àwọn àyànfẹ́. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ atóbi jù bàbá rere o, ìwọ tó ṣẹ́gun fún mi. Ògo yẹ ìjìnlẹ̀ fẹ́ arúgbó ọjọ́ o, ìwọ tó gbórí mi sókè ga jù ọ̀tá lọ, bàbá ó ṣé o. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́ o, ọba àgbàlagbára jùlọ, fún ìjọba rẹ tó tún ti sọ̀kalẹ̀ sáàrin wa. Ògo yẹ o, ayérayé bàbá àgbà, fún agbára rẹ tó tún ti gún wà láàrin wa. Ìyìn yẹ o, Ọlọ́run àrà ire o, fún dídé rẹ láti fi ayé ẹnì kọ̀ọ̀kan wa dára ire o. Ògo yẹ ọ́ o, arúgbó ọjọ́ o, fún ìjọba rẹ tó tún kó gúnlẹ̀ sáàrin wa. Ó ṣé bàbá rere, ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Ìyìn kò ní tán lẹ́nu mi o, ìyìn kò ní tán lẹ́nu mi láíláí.
Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, bàbá rere o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, yóò mọ̀ pọ̀ sí ni. Oore rẹ láyé mi kò fìgbà kan dúró o. Àánú rẹ láyé mi ó ń fọhùn lọ́tùn lójoojúmọ́ ni. Ìyìn rẹ kò lè tán lẹ́nu mi, yóò mọ̀ pọ̀ sí ni bàbá, ògo ni fún ọ. Ìyìn rẹ kò lè tán lẹ́nu mi láéláé o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, lábẹ́ bó ti wù kó rí, bàbá rere. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, mò ń wí o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, Olúwa. Oore rẹ láyé mi lójoojúmọ́ ó ń pele sí ni. Àánú rẹ láyé mi nígbà gbogbo ó ń fọhùn sí ni. Ìyìn rẹ lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ni títí láéláé. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, ọba ayérayé o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, ọba rere. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, àwímáyẹ̀hùn o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, aláàánú mi. Oore rẹ láyé mi lójoojúmọ́ ló ń ga sí ọ. Àánú rẹ láyé mi nígbà gbogbo ló fọhùn ní ọ̀tun. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn. Èyí fún àánú rẹ̀ tó ń fọ̀ lójoojúmọ́ ní ọ̀tun ní rere lórí ayé rẹ̀. Èyí fún títóbi àtagbára rẹ̀ ọ̀kan òjọ̀kan, èyí tó fi ń sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ ní gbogbo ọ̀nà, èyí tó fi ń ṣẹ́gun fún ọ, ìyẹn ogun tó lè fojú rí àti èyí tó lè fojú rí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yin orúkọ rẹ lógo bàbá, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi àtagbára inú ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi, fún àtìlẹ́yìn nínú ayé mi, fún gbogbo oore ọ̀kan òjọ̀kan tí wọ́n ń ṣe fún mi, pàápàá jùlọ àní fún àwọn ogun tí wọ́n ń ṣe fún mi, èyí tí mo lè fojú rí àti èyí tí n lè fojú rí, àní fún àwọn ogun gbogbo oríṣi onírúurú ni, èyí jẹ́ pé ìwọ ń ṣáájú mi, àní láti mọ ìjà fún mi, láti mọ pa gbogbo wọn mọ́ kúrò lójú ọ̀nà mi gbà gbogbo, láti mú kọ́nà mi kọ́ ọmọ ìjà ṣe ọmọ ṣe bàbá gba ọpẹ́ àti mi. Mo yin Ọlọ́run alágbára jùlọ nítorí pé àìní gbogbo ọ̀nà ni wọ́n gbà dá mi láre, àìní gbogbo ọ̀nà ìwọ bá sọ̀rọ̀ mi dayọ̀, ní gbogbo ọ̀nà ìwọ bá ṣàṣepé nínú ayé mi, fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ tó ń fọ̀ ní ọ̀tún ní ọ̀tún nínú ayé mi pẹ̀lú ògo tó ga jùlọ, àìláìsí mẹ́tìláṣà rẹ̀, fún àánú rẹ̀ tó ń ṣàn nínú ayé mi ní gbogbo ìgbà lójoojúmọ́. Ọlọ́run ayé rẹ̀ bàbá, mo sọ wípé o ṣé, ológo jùlọ, mo sọ wípé o ṣé fún ìrànlọ́wọ́ àti ọ̀kan òjọ̀kan èyí tó mú mi rí gbà látọ̀dọ̀ látòrí tèmi mọ̀ rẹ wá. Àìmí àwọn olè ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, ní gbogbo rẹ̀ mo gbórúkọ rẹ̀, ní gbogbo rẹ̀ mo yìn ológo. Mo tún dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí wọ́n ń gbúwọ̀ mi lóòrèlóòrè láti mo tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ láti wà àti ògo rẹ̀. Èyí jẹ́ pé o kò fìgbà kan fi mí ṣe ní èmi nìkan fún ìjọba àtàgbà àti ẹ̀mí tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun àní sí àárín wa láti jẹ́rìí wà láàyè rẹ̀, agbára rẹ̀ àti títóbi rẹ̀, láti tún mú kí ayé nìkan kó tún wọnú ògo tuntun àti májẹ̀mú ọ̀tun lọ láti pẹ̀lú Ọlọ́run alààyè, láti mú kí ayé wa kó tún mọ fọ̀ nínú ògo tó ga jù àti wá lọ, láti mú ayé wa kó tún mọ dára jù àti wá lọ, láti mú kí gbogbo tí ṣé wọ̀ rẹ̀ kó tún mọ ṣèṣe nínú ayé wa, kó tún mọ ayé wa dùn, kó tún mọ ayé wa rere, kó tún mọ ayé gbòòrò nínú ògo tó ga jù. Ọmọ ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, ìyìn ògo ni fún ọkọ tí ayé lè mọ yẹn mọ gbòòrò ìbàrẹ̀ àwímọ̀yẹ̀ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 104, a kà ẹsẹ̀ 13 dé 16 rẹ̀. Ìwé orin Dáfídì, orí 100, orí 104, ẹsẹ̀ 13 dé 16 rẹ̀. Ó bomirin àwọn òkè láti ìyẹ̀wù rẹ̀ wá. Èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ tẹ́ ayé lọ́rùn. Ó mú koríko dàgbà fún ẹran àti ewéko fún ìlò èèyàn, kí ó lè máa mú oúnjẹ jáde láti ilẹ̀ wá, àti ọtí wáìnì tí ń mú inú èèyàn dùn, àti òróró tí ń mú ojú rẹ̀ dán, àti oúnjẹ tí ń mú èèyàn ní àyà le. Igi ólífì, igi Olúwa kún fún òjé, oúnjẹ òjé, igi kedari Lebanoni tí ó ti gbìn. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a wà nínú rẹ̀, ìyẹn ọ̀sẹ̀ èyí tó parí oṣù kẹfà, ọ̀sẹ̀ èyí tó parí abala kìíní nínú abala méjì ọdún 2025 tá a wà nínú rẹ̀. Àṣẹ ni ọba ń pa, kì í ṣe àbá.
Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ohun gbogbo tí Ọlọ́run dá. Ẹ bẹ̀rẹ̀ sí mú ayé mi dára nínú ògo tí ó tí nínú ògo, nítorí kò sí àìdára nínú yín ni Ọlọ́run wí. Kò sí àìdára nínú ohun gbogbo tí Ọlọ́run dá lọ́lọ́run wí. Ó wo gbogbo nǹkan tó dá, ó ní kíyèsí gbogbo ẹ̀ dáradára ni. So fún ìdí èyí, gẹ́gẹ́ bí ọba tọ́lọ́run wá yàn mí, gẹ́gẹ́ bí olórí àtàlákòóso àtàláṣẹ lórí gbogbo tó dá, èmi wá ń parí àṣẹ báyìí pé ohun gbogbo tọ́lọ́run dá, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí mú ayé mi dára nínú ògo èyí tí kò lẹ́gbẹ́, tí kò dódùmọ̀, tí kò nákàwé, tí kò láfijọ́. Ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ, ọ̀yá ní ọ̀tún ní ọ̀tún ní rere, ya kó máa ṣẹlẹ̀ nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú iṣẹ́ òjọ̀jọ̀ àti nínú ìdáwọ́lé mi, nínú ayáyá àtàwọn ọmọ àti gbogbo tí ń ṣe tèmi pátápátá, lórí ọ̀rọ̀ àwọn irinṣẹ́ àti ohun èlò mìíràn pátápátá tí mo táyé mi nílò ní orúkọ ti Jésù Kristi, èyí tí ìbẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀. Tí wọ́n náà bá lè fi ìgboyà àti ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ọba àti àṣẹ aláṣẹ tó lè fi sọ gbólóhùn yìí, mo mọ̀ pé èrè ló kù ọ̀kù tó ṣe kíni tó bẹ̀rẹ̀ sí ní jẹ́. Kí nìdí? Ó sọ wípé kíni? Ọlọ́run bomi rin láti ààfin rẹ̀ wá, ìyẹn láti òkè mímọ́ rẹ̀, ó bomi rin ohun gbogbo èyí tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀. Ìyí ní mú kí ilẹ̀ kó máa mú onírúurú koríko àti igi oríṣiríṣi jáde, èyí tí sì ń so ewé oríṣiríṣi àti èso oríṣiríṣi fún ẹranko àti fún ènìyàn láti lè máa jẹ. Gbọ́, àní láti lè máa ṣe kíni o, láti lè máa rí nǹkan jẹ. Ìyẹn oúnjẹ tí ń fún ènìyàn ní agbára, oúnjẹ tí ń fún ènìyàn ní okun, oúnjẹ tí ń mú kí èèyàn kó máa lágbára, kí èèyàn máa ní ìgboyà láti lè máa sọ wípé kíni, èmi ni Ọlọ́run dá ní àwòrán rẹ̀. Ó ń bomi rin ilẹ̀ láti mú kí ilẹ̀ kó máa mú onírúurú àwọn igi àti ewé kó oríṣiríṣi jáde láti kíni, láti máa mú kí èyí tí èmi ni wà ní, èyí tí èèyàn máa mu tí máa mú ènìyàn dùn, tí máa mú ara èèyàn yá, kó ṣe kíni, kí èèyàn lè máa, kó lè máa sọ jáde, láti pé kí èèyàn lè máa mú. Bẹ́ẹ̀ náà ni ó bomi rinlẹ̀ láti mú kí àwọn igi àti àwọn èso oríṣiríṣi èyí tó lè ṣe òróró kó máa sọ jáde, láti mú kí òróró kó lè máa jẹ́ ṣíṣe, kí ó lè máa rí òróró láti lè máa fi para, èyí tí ó máa mú kí ara àwa kó máa dán. Gbọ́, Ọlọ́run ò bomi rinlẹ̀ láti mú kí ilẹ̀ kó máa mú ewéko àbí igi àbí èso kan jáde wípé kíni, kó máa ṣe ohun tí ò dára fún ènìyàn àbí fún ẹranko. Nítorí pé kíni, ohun gbogbo tó dá dáradára ni. Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé Ọlọ́run ti fi ó fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni, ohun gbogbo tó dá, a ó sì ń bomi rin wọn láti máa mú kí ó máa pèsè oúnjẹ àti mímu àti lílò oríṣiríṣi fún àgọ́ ara èmi àti ẹ, fún ayé mi láti máa jẹ́ alágbára, láti lè máa ní ìgboyà, láti lè máa dùn wò, láti lè máa mú kí àlàáfíà kó máa jẹ́ tèmi, ayọ̀ kó máa jẹ́ tèmi. Ibo wá ni àìdára ti wá? Ibo ni àìdára ti fẹ́ máa bọ̀? Àbí ibo ló ti fẹ́ gbéra? Tí wọ́n á sọ pé òun fẹ́ ṣe kíni, òun fẹ́ fi ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Títí èmi ni láti lo àṣẹ àti agbára tí Ọlọ́run fi fún mi láti sọ pé kíni, ọ̀yá kó gbiná dànù, kó padà síbi tó ti wá. Nítorí pé kíni, kì í ṣe tèmi. Nítorí yẹ kó ṣe nìyẹn. Lo àṣẹ wípé àìdára kì í ṣe kíni o, kì í ṣe tèmi. So mo pa ní àṣẹ gbogbo àìdára inú ayé tó lè wà nínú ayé mi, bá iná jáde, gbiná dànù, ó kọ̀ padà lọ síbi tí ọ̀dọ̀ ẹni tó ti wá. Gbọ́, gbogbo ohun tí ń ṣe ewé àti egbò, gbogbo tí ń ṣe koríko, ohun gbogbo tí ń wù jáde nínú ilẹ̀, gbogbo ẹ̀ pátápátá fún àlàáfíà àwọn ènìyàn ni, fún oríire àwọn ènìyàn ni, fún ìfọ̀kànbalẹ̀ àwọn ènìyàn ni, fún ayọ̀ àti mímúnú àwọn ènìyàn dùn ni, láti mọ sọ àwọn ènìyàn dálágbára ni, láti mú kí ayé wa kó mọ kún fún ògo tuntun, oríire tuntun lójoojúmọ́ ni, kì í ṣe fún ohunkóhun kan tí ń ṣe àìdára.
Láti mọ mú kí ẹnìkọ̀ọ̀kan wa ká mọ jẹ́ ọlọ́rọ̀, ọlọ́lá, ẹni ìbùkún fún, ẹni tó ń rògolo tó sì gbóhùn rere ṣe. Kì í ṣe láti mọ jẹ́ ẹni tó ń sọ́fà, tó ń jìyà, tó ń ráre, tó ń rárùn ohun rere. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ yẹ pé kí ni Ọlọ́run fi ń yé mi àti ẹ pé kí ni ó yẹ kí ìyè wa kó sí láti mọ̀ wípé kí ni ọba tí a jẹ́ ti wà láti pàṣẹ fún ohun gbogbo tó dá kó lè bá mọ ṣiṣẹ́ tó yẹ kó ṣe bó tó àti bó ṣe yẹ fún ayé mi. Ẹ pé iṣẹ́ tí èyí ṣiṣẹ́ tí Ọlọ́run rán fún mi ní jẹ́ fún mi. So àkókò ní fún èmi nísìn tọ́lọ́run sí mi níyè, tọ́lọ́run sí ọ níyè láti wá lo àṣẹ wípé kí ni gbọ́ iṣẹ́ tó ń jẹ́ yìí tèmi kọ́. Mo kọ́, mo pa ní àṣẹ, ó yá dá iṣẹ́ yẹn padà fún ẹni tó ń rọ̀. Èyí tí í ṣe tèmi gangan, ó yá bẹ̀ sí jẹ́ fún mi. Ìyẹn ìwọ koríko, ìwọ igi onírúurú, ìwọ èso, ìwọ òróró, ìwọ àìwọ jíjẹ àti mímu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun gbogbo tí wù lórí rẹ̀ láti inú ilẹ̀ wá. Ìtọ́nà sọ pé fún dídára àlàáfíà àwọn ènìyàn ni. Ó yá gbogbo ohun tí wàá mú ayọ̀ kan náà mi, mo pa ní àṣẹ, ó yá bá iná jáde, gbiná dànù àbí kó padà sọ́dọ̀ ẹni tó ń rọ̀. Gbọ́ ìwọ ohun gbogbo tí ń tinú ilẹ̀ jáde nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Ó yá bẹ̀rẹ̀ sí mú ayọ̀ mi kún, bẹ̀rẹ̀ sí múnú mi dùn, bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ mi dára, bẹ̀rẹ̀ sí mú ilé mi dára, bẹ̀rẹ̀ sí mú ohun gbogbo tí ń ṣe tèmi dára dára. Ìyẹn ni pé ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, gbogbo ṣe tèmi yá kó bẹ̀rẹ̀ sí kún fún ògo tó ga tó tóbi jùlọ. Nítorí pé Ọlọ́run ló ń bomi rin ọ́, kì í ṣe ènìyàn. Àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run òun ló ṣe kí ni ló fi ń wù, kì í ṣe àṣẹ àtagbára ọ̀rọ̀ ènìyàn. So ìtọ́ túmọ̀ sí wípé níwọ̀n bá tó jẹ́ pé Ọlọ́run ló ń bomi rin ilẹ̀ látòkè wá láti mú kí lọ́kọ́ mọ onírúurú èso jáde. So kò sí ẹnìkan tó ní ipá àtagbára àti àṣẹ láti lè lo àwọn nǹkan wọ̀nyí láti fi mú àdára wà nínú ayé mi àbí nínú iṣẹ́ mi àbí nínú ìbàlẹ̀ ohun kó ń ṣe tèmi. Ẹni yòówù kówù tó bá dán wò kò tó dán rẹ̀ wò mọ́. Àyàfi tó bá lè lo àṣẹ, àyàfi tí n bá lè lo àṣẹ gẹ́gẹ́ bí ọba ìtọ́lọ̀ fi lé mi lọ́wọ́. Nítorí pé kí ni gbogbo ẹnikẹ́ni tó bá ti ń lo ohun tọ́lọ́run dá lọ́nà àìdára, òun náà ti di ọ̀kan lára àwọn ohun tọ́lọ́run ní kí n mọ jọba lé lórí. Ó ti di ọ̀kan lára nǹkan tọ́lọ́run ní kó mọ jọba lé lórí. So àǹfààní wà fún ọ láti lo àṣẹ àti agbára tọ́lọ́run fi fún ọ láti fi dára tí ọba wù ọ́. Ṣùgbọ́n kì í ṣe ti láti mọ gbẹ̀san tọ́lọ́run ní ẹ̀san. Ṣùgbọ́n Ọlọ́run fi àyè sílẹ̀ fún láti sọ pé kí ni ó yá ibi kọ́ padà sórí oníbi. Ló jẹ́ kí onísàmù kan sọ pé kí Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà. Má sì jẹ́ kí ọ̀tá mi kó ṣe kí ni kí ó yọ̀ mí. Ṣo ṣetán láti lo àṣẹ àtagbára tọ́lọ́run fún ọ lórí àwọn ohun gbogbo tó dáa? Ọ gbọ́dọ̀ lè lò nítorí pé ohun gbogbo tí tún ilẹ̀ jáde, Ọlọ́run bomi rẹ̀ wọ́n láti kókó ọmọ jáde fún ìlọsíwájú, ìdàgbàsókè rere àti dídára ayé mi, ayé rẹ ni. So tiẹ̀ ní ọwọ́ rẹ ló wà, ọwọ́ mi ló wà láti pàṣẹ fún wọn láti mú kó ọmọ mú ayé mi dára, kó ọmọ mú ilé àtọ̀nà àti iṣẹ́ mi àti oúnjẹ mi àti ohun gbogbo ṣe mi dáadáa pátápátá pẹ̀lú ògo tó ga jùlọ. Tó o bá lè lo àṣẹ fún wọn, wo ohun tó bá wù wọ́n ni wọ́n mọ̀ ṣe kíni ni wọ́n mọ̀ ṣe. Àṣẹ lọ́ba pa, ọba kì í dábàá. Àwọn ọba tinú ayé wọ́n sọ pé wọ́n ba lórí gbogbo. Mélòó mélòó wá ní ìwọ tó yẹ pé Ọlọ́run ló fi ọ́ jọba, kì í sí ènìyàn. Lo agbára àti àṣẹ tọ́lọ́run fún ọ láti jẹ gàba lórí gbogbo tọ́lọ́run dá, láti mú kó gbogbo tọ́lọ́run dá tó ń tinú rẹ̀ jáde, kó bẹ́ẹ̀ sì mú ayé rẹ̀ dára, kó bẹ́ẹ̀ sì mú ayé rẹ̀ fọ̀ nínú ògo, kó bẹ́ẹ̀ sì mú iṣẹ́ àti iṣẹ́ ìránṣẹ́ abẹ́ ojú rẹ̀ àbí ìdáná rẹ̀ dára àti tèmi gangan pàápàá. Amen. Níwọ̀n bàjẹ́ pé nítorí ti tèmi, nítorí tí Ọlọ́run fi bomi ra àwọn kan wọ̀nyí láti mọ̀ sún jáde fún dídára mi, fún dídára rẹ. Wo bó o ṣe ń jáde nínú abala kìíní, nínú abala méjì ọdún 2025 yìí, Tó wọnú abala kejì lọ, lo àṣẹ àti agbára tọ́lọ́run fún ọ gẹ́gẹ́ bí ọba, kí gbogbo tí ń so jáde láti ilẹ̀, kí gbogbo tí ń wù jáde láti ilẹ̀ tọ́lọ́run ti dá ni, tọ́lọ́run bomi rìn ni, kó bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, kó bẹ̀rẹ̀ sí mú ilé mi dára, kó bẹ̀rẹ̀ sí mú gbogbo tí ń ṣe tèmi dára nínú ògo, nínú ọlá, nínú agbára. Gbogbo tí ń ṣe àìdára, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí fi ayé mi ṣe pátá nípasẹ̀ èyí tó dára, èyí tó wọnú ayé mi wá. Tó bá wá wò wípé o ti tó tán, èèyàn kù sí ọ lọ́wọ́. Èmi ò jábọ́ já pátá, ṣùgbọ́n èmi tí ì tí tó tán yẹn mọ̀ gbàládùn àfẹ́mi. Ìwọ tó jẹ́ pé kí ni, bóyá nípa àìrọ́mọbí ni, gbọ́, Ọlọ́run ò kọ àìrọ́mọbí mẹ́ni kankan. Ọlọ́run kọ ẹnì kankan ní alágàn. Ọlọ́mọ Ọlọ́run gbogbo ó ní ẹ mọ bí sí ẹ sì máa rẹ̀ sí ni. So lọ àṣẹ ọba tọ́lọ́run fi fún ọ yẹn wípé kí ni, ọ̀yá, èmi kì í ṣe àgàn, òní alábìíyè ni mí. Ọ̀yá, ìwọ tí gbogbo ìwọ tí Ọlọ́run bomirin tí ń sun jáde láti rẹ̀ tí ń wù jáde láti rẹ̀ ni mo padà ṣe. Ọ̀yá, mú gbogbo tí ń ṣe ohun tá à ń pè ní àgàn kúrò ní ayé mi, bẹ́ẹ̀ sọ mi di ọlọ́mọ, ẹni tí ó mọ òun, tí ó mọ yún, tí ó sì mọ rù, tí ó sì mọ bílẹ̀ àtàlàfíà. Àwọn ọmọ ológo pẹ̀lú ayé mi kò sì mọ fọ̀nógo pẹ̀lú. Ìwọ tó yẹ pé iṣẹ́ náà ni bákan náà náà ni mo pàṣẹ, mi ò dálábàá, ohun gbogbo tí Ọlọ́run bomi látòkè wá tó ń wú jáde lójú rẹ̀, gbọ́, èmi padà ṣe, mi ò dálábàá. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, ọ̀nà ire kó là fún mi nínú iṣẹ́ mi. Iṣẹ́ mi ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí sọ mi di ológo àgbáyé. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí mú mi tayọ, kó bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere. Iṣẹ́ mi ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí sọ mi di ẹni ńlá, ẹni pàtàkì. Èmi ò tún gbọdọ̀ ráhùn mọ́. Ká mọ ṣiṣẹ́ bèrè, ká mọ jẹ ìjẹ yèrè, kò tún gbọdọ̀ jẹ́ tèmi mọ́. Ìmọ̀ onírúurú ipò wo ló lè wà àbí ohun tó lè mọ̀ là kọjá. Gbọ́, o ní owó, o ní ọlá, o ní ọrọ̀, o ní ohun gbogbo. Ṣùgbọ́n, ṣùgbọ́n, ṣùgbọ́n kan wà nínú ayé rẹ tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún lójoojúmọ́. Níwọ̀n bá tọ́ bá ti wọ́n bá ti rí ẹ dájú wípé kí ni àníṣe ìrìn àjò pẹ̀lú Ọlọ́run ó dán mọ́rán. Lo ipò ọba àti àṣẹ tọ́lọ́run fi fún ọ. Pàṣẹ fún gbogbo tọ́lọ́run bomirin látòkè wá, látòrí tèmi mọ́ rẹ̀ wá, èyí tí ń wù jáde nínú ilẹ̀. Ó yá, kí wọ́n wọnú ayé rẹ láti mú kí ohun tí ń ṣe ṣùgbọ́n yẹn kó kúrò nínú ayé rẹ. Yóò kú o. Nítorí pé kí ni, ọba ni ọ́. Ó sì bá lórí ohun gbogbo. Ọ ò lè sọ̀rọ̀ kí ọ̀kan ẹnìkan kó takò. Kò ṣeé ṣe. So ohun tó bá sọ tó fẹ́ kó jẹ́ ṣíṣe, òun náà ni ohun gbogbo tí ìwọ tó bá pàṣẹ fún pé kó ṣe, yóò ṣe. Nítorí pé ọba ni ọ́. Kì í sọba tí ènìyàn fi jẹ, ọba tọ́lọ́run fi jẹ ni ọ́. So o ò lè sọ̀rọ̀ kí àṣẹ kó má tẹ̀lé. O wá lè sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ yẹn kí ẹnì kankan wá sọ pé òun ó yí padà. Ìjọba fi lè mú tí àṣẹ tí ọba yẹn bá pa ẹnì kan ò fi lẹ́tọ̀ọ́ àṣẹ yí padà. Mélòó mélòó wá ní àṣẹ tiẹ̀ tẹ́nì kan sọ pé òun ó yí padà. Ó ní gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀ yóò mú kó. Ṣùgbọ́n má gbàgbé, má gbàgbé. Tó bá jẹ́ onímọ̀tara ẹni nìkan, eléyìí èmi ọmọ kí ni mo lè sọ lé lórí, ó kù sáàrin wa àti Ọlọ́run láàrin yẹn. Tó bá jẹ́ ẹni tó jẹ́ pé kí ni aláìnífẹ̀ẹ́ ọ, ẹni tó jẹ́ kí ni, ẹni tó jẹ́ pé kí ni gbogbo ìwòye àti ìfojúsùn rẹ̀ kò sí ní kojú wípé kí ni àní bámbá ni mo yó ìfẹ́ mọ̀ pé gbogbo ọmọ ẹnìkan àbí gbogbo ìlépa rẹ̀ òun rẹ̀ ní pé kí ni àìkọ́bẹ̀dà fọmọ ẹnìkejì, ìyẹn pé èrò orí ọ̀dà ní kúkúrú èdè. Elérò búburú ni ọ́, elérò jákujàku ni ọ́, mọ́ wùrẹ̀ dára láàmú. O ò sí lára àwọn ọba tó lè pàṣẹ tí àṣẹ rẹ̀ yóò múlẹ̀. Nítorí pé o ti wà lára àwọn ènìyàn búburú. Kò sì sí ènìyàn búburú kan tí Ọlọ́run fàyè gbà láti pàṣẹ tí àṣẹ rẹ̀ múlẹ̀. So wádìí ayé rẹ, rídìí ayé rẹ, ṣó sì lára àwọn ènìyàn búburú, àwọn èèyàn dára, àwọn èèyàn tí ò dára, àwọn èèyàn jákujàku.
Ìyẹn àwọn elérò bí, àwọn onímọ̀ bí, àwọn ìka ènìyàn, àwọn tí wọ́n wá ìlọsíwájú àti àlàáfíà ọmọ ẹnìkejì, àwọn tí wọ́n ń dúró lórí wípé kí ni àníṣe kí tiwọn tá ti mọ dáadé kò tún gbọdọ̀ dáfẹ́ lòmíràn mọ́. Tó bá ti sí lára wọn, gbọ́ pàṣẹ. Èmi ò tí ì rí alágbára náà tí yóò sọ pé yóò yí àṣẹ rẹ̀ dànù, nítorí pé àṣẹ tó bá ti ẹnu rẹ̀ jáde, Ọlọ́run jàn ló tẹ̀ ní, nítorí pé Ọlọ́run ló yàn lọ́ba, ènìyàn kan ló yàn lọ́ba. So gbogbo àwọn tí wọ́n ń pè wọ́n lágbára wọn, wọ́n gbé pátápátá ti gbogbo ti gbogbo ni. Ọgbọ́n ni gbólóhùn tí Jésù lásán, ẹnìkan ló tún gbọdọ̀ dé ìdí igi ọ̀pọ̀tọ́ yẹn mọ́, ó ti tán. Gbogbo tí Jésù sọ ojú bẹ́ẹ̀ lọ, igi ọ̀pọ̀tọ́ sì gbẹ ti gbogbo ti gbogbo lójú ẹsẹ̀ kan náà. So agbára yẹn àti àṣẹ yẹn Ọlọ́run gbìn sínú èmi àti ẹ gẹ́gẹ́ bí ọba tó yàn wá àti aláṣẹ àti alákòóso gbogbo tó dá. Ṣùgbọ́n láì jẹ́ oníwà mímọ́, láì jẹ́ oníwà rere, láì jẹ́ elérò rere, láì jẹ́ ẹni tí ó ṣe kíni tó ń lépa àlàáfíà, tó ń ro tọmọ ẹnìkejì mọ́ títí ẹ̀ ní rere. Gbọ́ mi, bàbá láàárọ̀ lọ́pàá o, kò sí bó ṣe fẹ́ pàṣẹ yẹn, nǹkan kò lè ṣẹlẹ̀. Tọ́ba tó ń rí àánú gbà, tó rí ọ̀fẹ́ gbà, ó rí wípé àwọn tafàtafà wọn ò wọlé sọ̀rọ̀ nígbà tí wọ́n bá tafa yẹn. Nítorí pé ìwọ gangan fúnra rẹ, o ti kúrò lábẹ́ ààbò Ọlọ́run pẹ̀lú ìwà àdára àti èrò àdára àti ìwà jákujàku tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Nítorí pé tó bá ti jẹ́ oníwà jákujàku, oníwà búburú, elérò búburú, kò sí lábẹ́ ààbò Ọlọ́run mọ́. Lóòótọ́ ni oòrùn tí ń ràn, ó ràn sórí èèyàn búburú àti èèyàn rere. Òjò tí ń rọ̀ bákan náà, ọjọ́ tí ń yọ bákan náà, ilẹ̀ tí ń ṣú bákan náà, ṣùgbọ́n kan tí ń bẹ ńbẹ̀, ààbò, àánú àti àṣẹ Ọlọ́run tí yóò fi yẹn lọ́ba ni ó ti kákó. Ibi tí ewu wà nìyẹn. Èyí tó fà, èyí tó mú, èyí tó sọ irú àwọn ènìyàn bẹ́ẹ̀ jẹ́ tó jẹ́ pé kí ni ìgbàkúgbà ni Sátánì lè fi irú àwọn ẹni bẹ́ẹ̀ dára tó bá wù. Sùkọ́rọ̀ rẹ̀ kọ́ mọ́ bá rí bẹ́ẹ̀, tí ó jẹ́ pé Sátánì ìgbà àtijọ́ òkùnkùn, ìgbà tó bá wù wọ́n ni wọ́n fi ọ́ ṣe ohun tí wọ́n bá fẹ́. Wọ́n kúrò nínú ìwà jákujàku, ìwà jágbajàgba, ìwà tí ò dára, jẹ́ elérò rere. Máa gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run. Ọ sọ̀rọ̀ àṣẹ ògùn látòkè látòrí tẹ̀mí mọ́ wa. Ohun tó bá dé láyé yìí, ó di dídè lọ́run. Ohun tó bá tú láyé, ó di tútú lọ́run. Nítorí pé a ti kọ̀wé rẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé ọba lọ́lọ́run yàn, aláṣẹ lọ́lọ́run yàn, alákòóso gbogbo tó dá ló yàn. Kò sí ní tó fẹ́ kí ohun tí ó dá, tọ́lọ́run dá kó ṣe tí ò ní ṣe. Níwọ̀n bá tí ó bá ti jẹ́ fún ibi, tí ò jẹ́ fún ìkà. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo ohun tó lè wà nínú ayé mi, gbogbo ohun tó lè wà nínú ayé rẹ, gbogbo ohun tó lè wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó lè mú kí ipò ọba wa kó jẹ́ ọba lásán tí ó ń sọ̀rọ̀ tí àṣẹ rẹ̀ ò lè mú rẹ̀, tí ọ̀rọ̀ rẹ̀ ò múlẹ̀. Ọlọ́run fà tuntun gbogbo kúrò nínú ayé wa. Iná ìmọ̀ ó wú ju gbogbo kúrò nínú ayé wa. Ó yá, láti àkókò yìí lọ, agbára àti iná ẹ̀mí mímọ́, ìmísí àti aṣọ́nà láti lè mọ jẹ́ mímọ́ ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé kí ni àbọ̀ kálukú wa yóò mọ sọ̀rọ̀, àṣẹ yóò sì mọ tẹ̀lé, yóò sì mọ múlẹ̀. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí a bá kọ̀, ó di kíkọ̀, ohun tí a bá sì fẹ́, ó sì di fífẹ́. Ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa bá dè láyé, ó di dídè lọ́run. Ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan bá tú láyé, ó di tútú lọ́run. Bẹ́ẹ̀ ni yóò sì rí, kò sí padà. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run fún ìṣíníyè tó tún ṣí mi níyè wípé ọba ni mí, ìwọ sì ń bomi rin ohun gbogbo pátápátá èyí tí ìwọ dá sórí rẹ̀ láti mú kí ilẹ̀ kó mọ, mú kí ohun gbogbo tí ń ṣe èso ewé kó ló ṣe kó mọ so fún dídára mi, fún ìtẹ̀síwájú àtàlàáfíà àti ìgbéga mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn tó pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bọ́ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú rere gbé jáde, gbogbo tí ń tún ilẹ̀ jáde, ó bẹ̀rẹ̀ sí sáyé mi lóore, ó bẹ̀rẹ̀ sí máyé mi dára nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, mo yìn Ọlọ́run ayérayé, mo yìn Ọlọ́run ọ̀gá ògo, mo sọ wípé o ṣe èyí fún dídára rẹ sí mi, ìjẹ́ pé ìwọ tún fìfẹ́ rẹ tọ́ka tó lẹ́gbẹ́ ní o tún fi hàn sí mi ṣe nípa ṣíṣí mi níyè, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wípé kí ni àní ìwọ ti dá mi dáradára, àní ìwọ ti fi mí ṣọba, ìwọ ti fi àṣẹ fún mi títí mi láti mọ pa fún iṣẹ́ wọ̀rẹ́ tó pé kí ni ohun gbogbo bá dá àní látòkè látòkè mọ́ wa ni wọ́n ń bomi rin látòkè tèmi wá sórí àwọn òkè àní sórí rẹ̀ ilẹ̀ yìí sì mú àwọn oríṣiríṣi koríko àti àwọn èso jáde fún dídára mi, àní láti mọ mọ́ èmi dára, láti mọ mọ́ èmi fọ̀ ní ògo, láti mọ mọ́ èmi pọ̀ ní àlàáfíà ìgbà gbogbo nígbà gbogbo. Ìjẹ́ pé èmi ó sọ̀rọ̀, àṣẹ sì tẹ̀lé, àní ó sì fìdí múlẹ̀, gbogbo nǹkan wọ̀nyí yóò sì mú ayé mi dára nígbà gbogbo. Ògo ni fún Olúwa, gbọ́ ọpẹ́ àti ìyìn. Olúwa gba ọpẹ́ àti ìyìn. Olúwa mo ṣe ológo, gbọ́ ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ lógo bàbá ọmọ ẹ̀mí mímọ́. Mo yìn ọ́ lógo atóbi jùlọ. Mo yìn ọ́ lógo olóore ọ̀fẹ́ jùlọ. Mẹ́ta kan gba ọpẹ́ mi tó pé èmi sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé, ohun gbogbo tí ń sọ jáde láti inú ilẹ̀ wá àti gbogbo tí ń wù jáde láti inú ilẹ̀ wá pátápátá, gbogbo ló sì mú ayé mi dára láti mọ fọ̀ ní ògo. Bẹ́ẹ̀ ni gbogbo ó sì mọ ayé mi dára nígbà gbogbo lójó gbogbo láti mọ fọ̀ ní ògo nípa agbára àti àṣẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, ẹ̀mí àmọ́ gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, wípé ìwọ tún ṣí mi níyè láti mọ̀ wípé kéde tí tèmi ni láti mọ̀ gbé nínú òtítọ́ àti nínú ìfẹ́ nínú àṣẹ rẹ, kí ipò ọba àbí kọ́ mọ̀ bá ti sọnù, kí n má bàa jẹ́ ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kí n lè jọba àti tó ń sọ̀rọ̀ táṣì rẹ̀ múlẹ̀ tó sì ń gbilẹ̀. Ìjẹ́ pé ohun gbogbo tí mo bá dé àdìdí, ohun gbogbo tí mo bá tó àdìtútù. Ògo ni fún orúkọ rẹ bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé fún ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó lódì wọn tó fi hàn sí mi ni àìnípa àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi láti jẹ́ kó yé mi yégéyé pé àìní ti tèmi láti mọ gbé nínú ìfẹ́ náà àti náà lọ́lá lọ́lá rẹ, kébi kí mọ́ bá ṣe sọ ipò ọba rẹ, kí mọ́ bá ṣe jẹ́ ọba àní lásán, ọba tó ń sọ̀rọ̀ tí àṣẹ rẹ̀ kò múlẹ̀. Ògo ni fún orúkọ rẹ bàbá mi mímọ́, ìyìn ni fún orúkọ rẹ fún orílẹ̀ tí wọ́n ṣe fún mi àyè láti ṣe mi níyè, àyè kémi kí bá ṣe sọ ipò ọba mi nù, àyè kí mọ́ bá ṣe jọba bẹ́bẹ̀ ètò pé nípa agbára àti àṣẹ rẹ àdìláyà àti ẹ̀mí kí yóò jọba bẹ́bẹ̀, àní èmi ọmọ sọ̀rọ̀, àṣẹ yóò mọ̀ tẹ̀lé, yóò sì mọ̀ fìdí múlẹ̀. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí wọ́n bá tẹ̀lé àní ọmọ títí ní ọ̀run, àní gbogbo tí wọ́n bá sọ ọmọ sì ní ọ̀run. Bẹ́ẹ̀ ni àní gbogbo orí pátá àní tí wọ́n ń bọ̀ ń dá pátá ọbẹ̀ sì máa mi dára àgàgà, àní gbogbo tí wọ́n ń bomi ní látòkè látòkè tẹ̀mí mọ́ wa, àní sórí ilẹ̀, àní láti mú kí ilẹ̀ àní kọ́ wọn mú kí ọmọ so èso rere ajá ìdá pátá ìjà gbogbo yóò sì mọ̀ sẹ́yìn mi lórí. O ṣé bàbá ń lọ má yèmí dára ní ògo tó o ṣé Ọlọ́run ayé àyè mọ̀ bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ mẹ́ta kan. O ṣé Ọlọ́run yanu. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run fún ohun gbogbo èyí tó ń wù jáde láti inú ilẹ̀ nípa àṣẹ rẹ, èyí pẹ̀lú agbára rẹ, èyí tó fi tó ń bomi rin lójoojúmọ́ ni tó bẹ́ẹ̀ sì mú ayé mi dára, èyí tó sì mú ayé mi dára nígbà gbogbo gẹ́gẹ́ bí mo ṣe rí kà, tó ń jẹ́ oúnjẹ fún mi, ó ń jẹ́ omi fún mi, tó ń jẹ́ ọtí wáìnì fún mi, tó ń jẹ́ òróró ìkunra fún mi, láti mọ mú ayé mi dán, láti mọ mú ayé mi dùn, láti mọ mú ayọ̀ mi kún. Ǹjẹ́ pé kò sọ̀ kankan nínú rẹ̀ tí ó tún mú bànújẹ́ wọ ayé mi mọ́, ṣùgbọ́n dípò bẹ́ẹ̀ yóò mọ mú bànújẹ́ kúrò ní ayé mi nígbà gbogbo. Èmi ó sì mọ ní tẹ̀síwájú wa. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Mo sọ wípé o ṣé, ìyìn ògo láti forúkọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo mọ̀ lóore ni mo ti dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ohun gbogbo pátá àìrí tí wù jáde láti inú ilẹ̀. Ìjẹ́ pé ìwọ ló ń pọ mẹ́rin láti orí ṣe ti gbogbo agbára rẹ̀ láti mú kí ayé mi kó mọ dára, láti mú kí ayé mi kó mọ dùn wò, láti mú kí ayé mi kó mọ wà lálàáfíà, láti mú kí mo jálágbá, kí mo pọ̀ sínú okun àtúntò àti tẹ̀síwájú rere nínú rẹ̀. O ṣé bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀. Ètò pé ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ìjẹ́ pé ìwọ fi ń bomi látòkè àyè láti mọ fi rin ilẹ̀ lẹ́yìn, láti mọ kí gbogbo tí ṣe koríko oríṣiríṣi àti àwọn igi oríṣiríṣi àti àwọn èso oríṣiríṣi, onírúurú ohun gbogbo pátá lóríṣiríṣi àdìkọ́ mọ bù jáde lórí ilẹ̀ àyè láti mú kí àyè mi kọ́ mọ dára. Ọmọ ṣe bàbá mi mọ́, ìtorí pé àní nípa agbára àti àṣẹ rẹ̀ àti pọ̀bá sófin fún mi rẹ̀ àní èmi sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé, ó sì fìdí múlẹ̀. Ohun gbogbo wọ̀nyí àní orúkọ Jésù wù jáde lórí ilẹ̀ nípa agbára àṣẹ rẹ̀. Ọbẹ̀ sì mú ayọ̀ mi kún, ọbẹ̀ sì múnú mi dùn, ọbẹ̀ sì mú ayé mi dára. Àní kì yóò tún sí ìbàjẹ́ lẹ́yìn mi. Àìdípò bẹ́ẹ̀ àní gbogbo tí ń ṣe àní ìbàjẹ́ lẹ́yìn mi, ọbẹ̀ sì mú ọkọ̀ bá pátá, èmi ayé mi ò tún mọ̀ bàjẹ́ àti kò àti dààmú mọ́. Àì nínú àrìnàjò ìwà gbogbo nínú ṣẹ̀ṣẹ̀ ń jẹ ọjọ́ mi nínú àwọn olèmí nínú ayé nínú àwọn ọmọ inú gbogbo ṣe pátá. O ṣé bàbá mi mọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé, ìtorí pé èmi sọ̀rọ̀, àní àṣẹ sì tẹ̀lé, ó fìdí múlẹ̀. Ohun gbogbo tí ń wù jáde nínú ilẹ̀ pẹ̀lú àṣẹ tágbára rẹ tí wọ́n ń bomi rin ni Ó bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ ní ògo. Ó bẹ̀rẹ̀ sí mú ayé mi gbilẹ̀ ní ògo. Gbogbo rere mi, ó bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ. Àní oyún rere gbogbo tí mo ní, ó bẹ̀rẹ̀ sí di bí fún mi pátá láì mú ìnira àti àtakò kan dání. Ọlọ́run títí ayé, àní èmi ó sì mọ gbilẹ̀, ó sì mọ tà ní mọ pọ̀ sínú ògo. Ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. O ṣé atóbijọ́, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Èyí fún àyìn títóbi àti agbára nínú ayé mi. Nítorí pé kíni, àní èmi sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, àní ó sì fìdí múlẹ̀ gẹ́gẹ́ bí ọba tí wọ́n yẹ mi, gẹ́gẹ́ bí olórí àti alákòóso gbogbo tí wọ́n dá mi. Àní ohun gbogbo tí wọ́n Ọlọ́run bomi rin láti ọ̀rọ̀ mọ́, àyè tó wù jáde nínú ẹ̀pá pátá gbogbo, òun mú káyé mi kọ́ mọ́ fọ̀ ní ògo. Àní gẹ́gẹ́ bí àṣẹ, àní tí wọ́n ti fi lọ́wọ́, àní mo sọ àṣẹ, àní ó sì bẹ̀rẹ̀ sí mú ayé wọn mú gbogbo ẹ̀ pátápátá, ó bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ ní ògo, ó bẹ̀rẹ̀ sí mú ayé mi gbilẹ̀ ní ògo, ó bẹ̀rẹ̀ sí ayé mi tayọ ní ògo, ilẹ̀ kórè gbogbo, àyà ó ṣe fún mi. Àní bẹ̀rẹ̀ sí mú tẹ̀síwájú bí ayé mi, àní ìrẹ́ pátápátá gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí mú wá sí mú ṣe fún nípa agbára pẹ̀lú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní oyún rere pátá, ó bẹ̀rẹ̀ sí mú sọ, ó bẹ̀rẹ̀ sí mú wọn bí, ó bẹ̀rẹ̀ sí mú wọn mú mi bí wọn ní àtàfẹ́ àpòlá agbára àṣà àtògo tó ga jùlọ. O ṣé Ọlọ́run ayérayé, atóbi jọba gba ọpẹ́ àti ìyìn. O ṣé Ọlọ́run lógo jùlọ, olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo wa, mo yìn ọ́ lógo baba, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo ọmọ, mo fọpẹ́ àti àtògo forúkọ. Àìtí tèmi ọmọ yìí mo gbórúkọ rẹ ga. Àní fún ohun gbogbo tí wọ́n ń bomi rin látòrí tèmi látòkè wá, àyè tí ilẹ̀ sì mú kọ́ mọ wù jáde, àì nípa agbára àti àṣẹ rẹ, ìjẹ́ gbogbo wọn, àní mo sọ̀rọ̀ àṣẹ, nítorí kóhun tí mo fẹ́ nípa wọn, àní wọ́n sì máa yé mi fọ̀ lógo, wọ́n bá mi dá lógo, wọ́n mú gbogbo rẹ̀ bá mi ṣe mi láì mú ìdájọ́ pẹ̀lú ògo tó wájọ, orí wa ó di bí wà bọ́, àní kò sí àní lógo, àní kò sí tèmi, wàhálà ìdààmú kò sí tèmi, o ṣé Ọlọ́run alágbára jọ gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Èmi ò ní ohun àwáwí kan tí mo fẹ́ sọ níwájú rẹ pé kí ni, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, èmi ò ní ohun àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni, bójú rẹ látòrí tèmi mọ́ wá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ṣeun fẹ́ àti ìyọ́nú rẹ tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lè rọ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìní gbogbo oore kọjá mi, nítorí ìṣeun fẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí láéláé ni. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Rántí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ wípé àní ìwọ kì yóò fi gbogbo àbẹ́ ènìyàn jà mọ́, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò fi ènìyàn ré mọ́. Bàbá, àní dáríjì mi, sọ mi di mímọ́. Olúwa rántí àní ìfẹ́ tí ó lè gbé tó lọ́ka tó lóko tó lójú wọn tó dá fi wé ènìyàn, èyí tí ó fi fẹ́ ara tó bẹ̀gẹ̀ láti fún ọmọ bí rẹ̀ kankan láti wá sínú ayé, láti run ṣe ìṣòro, àní láti fìyà jẹ, láti fi àṣẹ ìgbà tuntun, àní láti ra ìráyè padà, láti mú ìbàlájà àti àlàáfíà wà láàrin wa àti ènìyàn gbogbo. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo oore kọjá mi, Olúwa sọ mi di mímọ́. Ẹ̀yà ẹ̀mú ẹni wá ní gbogbo oore kọjá mi, pápátá fún ògo àti Olúwa sọ mi di mímọ́. Nínú ọlá àti ìwà àti àríwá kó ògo kó sì mọ jẹ́ tún dárí bó jẹ́ tún ayọ̀. Àìkí mo jẹ́ mi pátá, bó jẹ́ mi pátá lọ, o ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ májẹ̀mú ni. Ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò nábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í díbà, tí kì í sá, tí kò dógùn, tí kò lè bàjẹ́ láéláé ni. Ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú tí kò sí májẹ̀mú rẹ̀, tí kò sì sí ìrúbọ àtùtù mọ́ lẹ́yìn rẹ̀ ni, òun ni mò ń béèrè fún. Ayérayé, ìwẹ̀nùmọ́ ọ̀tun àti ìrìbọmi ọ̀tun, òòrèdóòrè. Ọ̀yá túbọ̀ mọ́ ṣe fún ju àtẹ̀yìnwá lọ. Bí mo ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹfà, nínú abala kìíní, nínú abala méjì ọdún tí mo wọnú abala kejì lọ, tí mo wọnú oṣù keje lọ. Bàbá àyà, wá túbọ̀ mọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ju àtẹ̀yìnwá lọ. Gbogbo tí ń ṣe àìmọ́ pátápátá nínú ayé mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di mímọ́ pátá yìí. Àì gbogbo tí ń ṣe àìdára ayé mi pátá, àì kó bẹ̀rẹ̀ sí dára báyìí. Kí ni àwọn àkọsílẹ̀ búburú ẹ̀dá gbogbo pátá, ó yá kó di píparẹ́ pátá kó lórí ọ̀rọ̀ ayé mi àti gbogbo ìṣe tèmi pátá. Ìyẹn nìkan kọ́, gbogbo tí ń ṣe Sátánì àtàríkè ìjọba òkùnkùn àti ègún àti èpè àti májẹ̀mú wá gbogbo, ó yá pátápátá lórí ọ̀rọ̀ ayé mi, kí wọ́n túbọ̀ ha, bó ṣe kí wọ́n túbọ̀ dẹ́lẹ̀ àgbàlagbà, kí wọ́n túbọ̀ jó wọn àtẹ̀pá, àtẹ̀gbé àti àlòlólo, kí ẹ̀wọ̀n wọn kó túbọ̀ fún wọn pa bó ṣe wọn, àní àǹfààní àti lè rúra kọ́mọ̀ ṣe ṣe wọn débi kí wọ́n ní àǹfààní àti lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kan níbi mọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, kí gbogbo tí ṣọ́wọ́ rẹ̀ ya kó tó wà mọ́ ayé mi dá, kó sì bọ̀ jíṣẹ́ fún mi ju àti máa lọ. Ìyẹn nìkan kọ́, àní ní gbogbo ọjọ́ ayé mi, ó yá àní mọ́ gbogbo kóhun yòówù kó wù kó jẹ́, àyè tó wà nínú ayé mi tí ò fògo fún ẹ, tí ṣe fún ẹ, tí ṣe fún ẹ, tí ṣe tó jẹ́ ohun àdára pátá gbogbo, ó yá kó máa di fatu gbogbo ti gbogbo, kó máa di yọ̀sán pátá ti gbogbo ti gbogbo, kó máa di fífọ̀dà pátá ti gbogbo kó nu ayé mi, kó sì máa di jíjó teruteru ayé mi, kó sì máa di mímọ́ pátá fún ògo àti ní ògo rẹ. Ìyẹn nìkan kọ́, kí gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ rere, ìtọ́jà tó lágbára jùlọ, tó mọ́lẹ̀ jùlọ Fún ògo àti ìyìn lógo rẹ níwájú ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé pátá gbogbo, ibi tó rí ibi orílẹ̀-èdè tẹ́sẹ̀ mi lè tẹ̀ dájú ẹsẹ̀ mi ò lè tẹ̀, àti fún gbogbo ènìyàn pátápátá láì yọ, láì sọ ti ìran àbí èdè àbí tẹlẹ́yà àbí ti ẹyẹ bí ẹ ti pè, láì ṣe ẹlẹ́yàmẹ̀yà kankan. Àìní gbogbo ojú ayé mi, àkímọ̀ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ àtàwòkọ́ṣe rere pátá tó dára jùlọ. Ìyẹn ní kọ́kọ́, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìyẹn pé kí n má jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Lẹ́yìn rẹ̀, bàbá, ojoojúmọ́ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó ẹ̀jẹ̀ Jésù, á túbọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí n mọ ìdáláre gbà, kí n mọ ìdáláre ní gbogbo náà, níwájú ẹnikẹ́ni àti nínú gbogbo tí mo máa ṣe. Jẹ́ kí tó mọ di ẹni, jẹ́ àánú, oore ọ̀fẹ́, ojú rere ọ̀nà àti ìrànlọ́wọ́ rẹ àti ọ̀nà rere àti tènìyàn gbogbo, kí tó mọ rí abo ṣe gbà lọ nínú ògo tó ga jọ, kí tó àmọ́ fọ bó ṣe wọ ẹ̀rí àìbò kó tó àmọ́ lógo bó ṣe lógo lọ ní ọ̀tún ní ọ̀tún, àti èmi àti ilé àtọ̀dọ̀ mi àti iṣẹ́ mi àti iṣẹ́ aṣojú mi àti ẹ̀yà àtàwọn mi nínú ògo tuntun. Àdìká mọ̀ tuntun pé àṣẹ àtagbára ẹni ọjọ́ oòrùn wọ́n fi yọ tuntun lójúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní à ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹfà, à ń palẹ̀mọ́ láti jáde nínú abala kìíní, nínú abala méjì ọdún 2024, 2025 yìí, à ń wọnú abala kejì lọ, à ń wọnú oṣù kejì lọ. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, ya èrè ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún o, ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù, ya ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó àyè láti bọ̀ ṣe mi àti wá lọ, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó àbúrò ṣe fún wa àti wá lọ pátápátá. Ayé mi kó tó wá di mọ́ bó ṣe jẹ́ mímọ́, ayé mi kó tó wá di mọ́ bó ṣe jẹ́ mímọ́ lọ. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ tí ò lákàwé, tí ò lákàwé, tí kì í dé báyìí, tí kì í sá, tí kì í tí ni, ẹ̀jẹ̀ tí kò ṣírù wà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ó ní mo béèrè fún sẹ́ ọ̀la ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó àtúbọ̀ ṣe fún mi bó ṣe fún mi lọ. Ìrìbọmi ọ̀tun ẹ̀mí àti òrèdó àtúbọ̀ ṣe fún mi bó ṣe fún mi lọ pátápátá. Àìkú túbọ̀ jẹ́ mímọ́ bó ṣe jẹ́ mímọ́ lọ. Àní gbogbo tí ṣe Sátánì àtàrí kéré kẹjọ okùn ìgún ìpín májẹ̀mú pátá, àìpátá àìkú tún jẹ́ lálágbára bó ṣe jẹ́ lágbára lọ, bó ju bó ṣe jẹ́ lálágbára lọ. Àìkú tún jẹ́ àhámọ́ bó tún jẹ́ bó ṣe lọ. Ẹ̀wọ̀n kó túbọ̀ fún wọn pa bó ṣe fún wọn pa lọ. Àìkú túbọ̀ jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbé bó ṣe jẹ́ àtẹ̀pá lọ. Láì àti láì àǹfààní àti lè ru akọ́mọ̀ṣe fún ẹkún àǹfààní àti lè gbégbé iṣẹ́ bí àbí ṣe ohunkóhun kan ṣe àdára kan mọ́, yálà nípa tèmi àbí nípa ohunkóhun kan ṣe tèmi ṣe. Nígbà yẹn àìní gbogbo ọ̀nà nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi, mímọ́ mímọ́ jù ológo ìjọba àti mímọ́ gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi bàdá gbogbo pátá, èyíkéyìí tá a lè mọ fi ẹ̀sùn kàn mí nì, ọ̀yà kò jí pátá. Àìní yìí ó kó gbogbo tí àkọsílẹ̀ mi àti gbogbo, ọ̀yà àìkú jí pátá, àtọwọ́ tí ń kọ́, àtọwọ́ tí à ń kọ́, àti ibi tá a fi ń kọ́ sí, àti tá àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tí a bẹ lọ́wọ́, àtọwọ́ tí wọ́n lè tán fi kọ́, ọ̀yà gbogbo kò jí pátá ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ bọ́bọ́ ẹ̀mí mímọ́, ọ̀yá àìní wọ́n wádìí ayé mi kò sì mọ̀ nídìí ayé mi finifini. Gbogbo nǹkan yòówù tí yóò tó jẹ́ ohun àìdára, gbogbo yòówù tó jẹ́ ohun tí yóò fún àti fún ẹ tí ì ṣe fẹ́ wọ́n lọ́wọ́ ayé mi ni, Olúwa kọ́mọdé fàtútù gbogbo kúrò ayé mi, kọ́mọdé ọ̀sán pátá kúrò ayé mi, àìkọ́mọdé fọ́ọ̀nà kúrò pátá kúrò ayé mi pátápátá, àìláì kọ́ ọyọ kan kó sì mọ̀ jíjẹ́ ohun tó tó pátá, ayé mi kò jí mọ́ pátá láì kù síbi kankan sẹ́, ayé mi kò jí mọ́ pátá ní gbogbo ọ̀nà, ayé mi kò jẹ́ ìṣẹ̀ pátá ní gbogbo ọ̀nà, àní gbogbo ayé mi kọ́mọ jẹ́ ohun ògo, ohun òyìn, ohun ọlá àti ìyìn lógo fún Ọlọ́run pátá ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. Èyí ẹ̀rí kọ́kọ́ bàbá ọmọ ìmọ̀ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀rọ̀ òdodo nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá àìgbé jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, ìtọ́da tó gbòdò tó tóbi jọ, èyí tó mọ́lẹ̀ jọ tí kì í díbò, tí kò lè, tí kò ṣe pa, tí kò ṣe gbé kọ, tí kò ṣe bàjẹ́ láéláé, àyè tí kò lè di òbú láéláé ní orúkọ Jésù Kristi, fún ògo àti ìlógo rẹ níwájú ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀-èdè gbogbo, ìlú gbogbo, agbègbè gbogbo, ilé gbogbo, agboolé gbogbo, ànínúlé gbogbo, ibi yóò kọ̀wò àìkírede àti orílẹ̀-èdè àgbáyé pátá, àní ibi tẹ́sẹ̀ mi àti ibi tẹ́sẹ̀ mi tẹ̀ ní orúkọ Jésù Kristi, jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àwòkọ́ṣe àtàpọ̀ rere, àyè tó fún ògo àti ìlógo rẹ, èyí tó mú ọ̀pọ̀lọpọ̀ kan kún fún ayọ̀ àti dídùn, àyè láti mọ súnmọ́ agbo rẹ, láti mọ súnmọ́ àwọn gbogbo, láti mọ mú kí èrò ìjọba orúkọ tó àmọ́ pọ̀ jù bá lọ, àyè kí èrò ìjọba Sátánì àyè kó tó mọ ohun dàrí kó tó mọ dínkù jù bá lọ ní orúkọ Jésù Kristi. Ìyẹn nìkan wá kọ̀ bàbá ọbẹ̀ mi mímọ́, àyè nípa ìrìbọmi àìmọ́ tó lòdì ní orúkọ Jésù Kristi, àyè èmi gbọ́dọ̀ ṣèjọba ọ̀run náà, àyè ìjọba kó má sì bọ́ sọ̀rọ̀ mẹ́lọ, kí má sì jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lòdì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni tuntun àti wá ọ̀yá túbọ̀ dá mi láre, kí mọ́ dá láre gbà, kí túbọ̀ dá láre nípa agbára àti àṣẹ rẹ̀, àìníwájú ènìyàn gbogbo, àìnú gbogbo tí a máa ṣe lọ́nà gbogbo, ní gbogbo ìgbésẹ̀ mi, nínú gbogbo, nínú wọlé jáde wá gbogbo, ọ̀yá kí túbọ̀ dá láre, kí túbọ̀ dá láre gbà, ọ̀yá kí túbọ̀ pọ̀ ní ògo rẹ̀ nínú àánú ẹnu rẹ̀ fẹ́ gbà nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lóòrè dóore ni. Bàbá ọmọ ẹ̀mọ́ àánú Oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbígbà àṣìlógo rẹ, àní ọ̀nà rere rẹ àti ti ìjẹ gbogbo. Ọ̀yà kí túmọ̀ rẹ̀ bó ṣe rí gbà lọ, àní kí túmọ̀ rẹ̀ bó ṣe gbà, àní kí túmọ̀ rẹ̀ bó ṣe rí gbà lọ, kí túmọ̀ rẹ̀ bó ṣe gbà lọ. Ayé mi àkótó kún fún ògo bó ṣe fún ògo lọ. Ọ̀tún ọ̀tún àní ní òòrùn àtọjọ́ yọ tuntun lójoojúmọ́ láì sí ẹ̀bẹ̀ kankan, àyè láì sí ní àkàkà, láì sí wà, láì sí ìdàrú àjíwọ̀ kan tẹ́lẹ̀ kó lè ṣe gbé pamọ́. Ọ̀yà àní ọ̀tún ọ̀tún ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ ìránṣẹ́ àti ọmọ àti ẹ̀ta ọmọ àti bó ṣe bọ́yá àìkọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, pẹ̀lú ìgbéga tuntun lójoojúmọ́, àyè tó lógo tó ga jùlọ, àní èrè tó lógo tó ga jùlọ, àkótó jẹ́ tèmi nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo náà tí gbogbo agbá tó fi jọ lọ́rùn Ọlọ́run ayé bọ́bọ́ mẹ̀mí mọ́ ní orúkọ Jésù Kristi mọ́tẹ́ni mọ́. Ya ìrìbọ̀ ìwà mọ́tò lójú lè jẹ́ àmọ́ ṣe fún ní wàá bá tó ń jà tí wọ́n àìbímọ̀ sí jáde nínú oṣù kẹfà, àìnú abala kìíní nínú abala méjì ọdún 24, àìtí mọ̀ wọnú abala kejì lọ. Olúwa, àìní orúkọ Jésù, ìrìbọ̀ àti mọ́tò àmọ́ ṣe fún bàtà ayé mi kò tí mọ́ bàtà kí tí mọ́ pọ̀ ní ògùn àti èrè tó lógo jọ. Ògo ni fún ọkọ̀ ìpò ètí rí bẹ́ẹ̀ ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Sọ́bọ̀ pé àwọn ara àwọn gbòógì kókó ètò yìí gangan nìyí, ìdí sọ ìwẹ̀nùmọ́nú ẹ̀jẹ̀ Jésù Kristi àti bíbèrè fún agbára. So mọ́ fi àárín ṣeré, mọ́ fi àárín ṣàwàdà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi, mọ́ jònú ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ní ọ̀tún ya kí tún dára agbára bó ṣe agbára, kí tún pọ̀ ní agbára, kí tún mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ya ipò ọba, ipò àṣẹ mi kò gbọdọ̀ bọ́ sọnù láíláí. Láti àkókò yìí lọ, bọ̀ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ohun gbogbo tí wù jáde nínú ilẹ̀. Ya kó bẹ̀ sí mú ayé mi dára, kó bẹ̀ sí mú iṣẹ́ mi dára, kó bẹ̀ sí mú ilé mi dára. Kí ni àwọn nǹkan tó ń jẹ́ ṣùgbọ́n tí ń bẹ nínú ayé mi tí ọmọ ayé mi kún? Ọ̀yá kó bẹ̀ sí mú wọn kó tìgbò tí gbogbo ayọ̀ àtòkè kó bẹ̀ sí jẹ́ tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, mò ń tẹnu mọ́ iná ẹ̀mí Ọlọ́run gbọ́ọ̀rọ̀ àṣẹ lọ́bi tí gbogbo agbára àtìkọ́ ya kóòdù mi lódìdí, ya mọ̀ òjò ní orúkọ Jésù, ya kóòdù mi mọ̀ òjò ní tí gbogbo agbára àlẹ́gbẹ́ àìlójú wọn àtìkọ́ láti jẹ́ ya kóòdù mi òjò lódìdí ní orúkọ Jésù Kristi. Ya Júdà tí wà ní ọ̀tún, ya kí tún jẹ́ agbára bó jẹ́ agbára Ọlọ́run, àìní ọ̀tún kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ, àìkí tún mọ̀ pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ. Ipò ọba àìnípò àṣẹ rẹ̀ àtọ́sí ya kò gbọdọ̀ bọ́ sọ́nù, kò gbọdọ̀ bàjẹ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìní èmi sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ohun gbogbo àìní tí ó wù jáde lórí ilẹ̀ náà, èyí tọ́nà bomi láti kọ́ ẹ̀yà àìkọ́bẹ̀sì bá yé mi dára báyìí, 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 àìní nínú ògo tó ga kọ́bẹ̀sì mú ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi dára pátápátá ní orúkọ Jésù Kristi. Àìláì mú ni àkàdá kọ́bẹ̀sì bá yé mi dára, kọ́bẹ̀sì bá yé mi dára ní orúkọ Jésù Kristi. Ìdá ìmọ̀ra kó mi lódìdí, ẹ̀yà mọ̀ jùlọ ẹ̀kọ́ bàtà tí gbogbo agbára tó kàtìrì kí tó dára bó jẹ́ agbára, kí tó pọ̀ dára bó ti pọ̀ dára ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìní gbogbo tí ọ̀nà pátá, ẹ̀yà kọ́bẹ̀sì mọ́ mi dá àṣẹ ní bọ́pá àìní mi dábàá, àìkọ́bẹ̀sì mọ́ mi dá, kọ́bẹ̀sì mọ́ mi fọ̀ ní ògo, àìgbó ṣe àìṣe ìbàtẹ́ kọ́bẹ̀sì mi dá, kọ́bẹ̀sì mi fọ̀ ní ògo ní pátá tó pé èyí ìyẹn Ọlọ́run ṣe ń bomi rí wọn nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ tí náà mọ́ kúrò mi dá mo jùlọ mi lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nà mi ti gbogbo agbára tí kò ṣe é ròyìn, tí kò ṣe é wò tán. Mọ́ jònú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ṣe é ròyìn, tí kò ṣe é wò tán. Júdà tí wọ́n kí n jára agbára ní Ọlọ́run, kí tó pọ̀ ní agbára Ọlọ́run bó ṣe pọ̀ ní agbára lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá àyè ipò ọba, ipò àṣẹ mi ni kó tó fìdí bó ṣe fìdí múlẹ̀, bó ju bó ṣe fìdí múlẹ̀ lọ. Ohun gbogbo tí Ọlọ́run bomi rin tí ń wù jáde nínú ilẹ̀, ya kó bẹ̀ sí mú ayé mi dára, kó bẹ̀ sí mú ayọ̀ mi kún, kó bẹ̀ sí mú inú mi dùn. Àní àìdára gbogbo, ó yá kó di ìfàtí gbogbo kó nu ayé mi. Gbogbo tí ṣe ìbànújẹ́, ó yá kó fa ayé mi sílẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àlẹ́gbẹ́ àlójú wọn ni ìtọ́ka tó tóbi jọ títí agbára Ọlọ́run alààyè àti tí ìdàpọ̀ ẹbọ ti Jésù Kristi. Ọ̀yá kó kó mi lódìdí, mọ òjò lódìdí, ọ̀yá kó mi lódìdí, àmọ́ òjò lódìdí, àní júdà tí wọ́n yà kí tún jára bó jára ní Ọlọ́run, àìkí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà, àìkí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àní ohun gbogbo ìtọ́lọ̀ ń bomi ní látòkè látòkè tèmi wá ni èyí tí ń wù jáde nínú ilẹ̀ ní pátápátá gbogbo. Ọ̀yá àkọ́bẹ̀sì bọ́ ayé mi àjọ àtiwá lọ, àkọ́bẹ̀sì bọ́ ayé àjọ àtiwá lọ. Ìjọba àní ọba tó lọ tèmi ní àkótó fìdí mẹ́, kótó gbìnrẹ̀, kótó gbìnrẹ̀ lọ.
Àṣẹ àyè tó lọ fi lè mi kó tó àmọ́ múlẹ̀, kó tó àmọ́ múlẹ̀ bó ti múlẹ̀ lọ. Òyẹ́ pé ó sọ àìrí gbogbo ohun tí Ọlọ́run dá pátá, àìrí tí ó wù jáde nínú ilẹ̀ ni, nítorí pé Ọlọ́run bomi láti òkè láti òkè, ẹ̀yà kó bẹ̀ sí mọ́ èmi dára, àní kó bẹ̀ sí mọ́ èmi dára, àní kó bẹ̀ sí mú iṣẹ́ mi dára, kó bẹ̀ sí mú ilé mi dára, àìrí ògo tó ga jù ní orúkọ Jésù. Ya àgẹ́ èmi kó bẹ̀ sí fọ, iṣẹ́ mi kó bẹ̀ sí fọ, àti iṣẹ́ tèmi kó bẹ̀ fọ, iṣẹ́ mi kó bẹ̀ fọ, àyà àtàwọn kó bẹ̀ sí fọ ní orúkọ Jésù Kristi. Ya àní gbogbo tí ìṣẹ̀dá ya kó fi ayé mi ṣe pàpàtà, àní gbogbo tí tó dára kó bẹ̀ sí ẹnu ayé mi ṣe, àní gbogbo tí dára kó fi iṣẹ́ àti ọ̀nà mi ṣe, iṣẹ́ mi ṣe pàpàtà, àní kó bẹ̀ sí ohun tó dára kó bẹ̀ sí ẹnu ayé mi orúkọ ní ògo tó ga jùlọ. Ya mo sọ àṣìṣe ní orúkọ Jésù Kristi. Èyí náà máa kó ní mo lè di ya àmójúlé òye mi, ya kúnnà mi lè di àmójúlé ti pọ̀ agbára tí kò ní kó tó àìkí tó ajá kó ní pọ̀ dágbára ló sọ ní orúkọ Jésù. Gbogbo tí wújà nínú ẹ̀ tí Ọlọ́run ti ya kó bẹ̀ sí ayé mi dára, kó bẹ̀ sí máa yẹ fọ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tí Bíbélì sọ. Ó ń bomi rin àwọn òkè láti ìyẹ̀wù rẹ̀ wá. Èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ tẹ́ ayé lọ́rùn. Kí ni èrè iṣẹ́ ọwọ́ rẹ̀? Ìyẹn ni àwọn tí ń wù jáde nínú ilẹ̀, tó ń pèsè jíjẹ, tó ń pèsè mímu, tó ń pèsè àlàáfíà, tó ń pèsè ìtọ́jú àwọ̀ wa láti mú kí àwọ̀ wa kó mọ́ dán, èyí tó ń pèsè ìtura láti mú kí a lè mọ̀ pọ̀ ní ìgboyà, kí èèyàn mọ̀ ní ìgboyà, láti lè mọ̀ fọ́, láti lè mọ̀ ṣe ohun gbogbo láì bẹ̀rù, láti mú kí ojú wa kó lè mọ ríran kedere. Òun ni àwọn èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ní èrè, tó sì ń tú àwọn èèyàn lára, tó ń bá àwọn èèyàn lára mu. Ṣùgbọ́n wo bí ó ti fìdí rẹ̀ múlẹ̀ yìí pé kí ni èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ tẹ́ aráyé lọ́rùn, sọ pé àwọn kan bẹ tí ó tẹ́ lọ́rùn. Kì í ṣe nítorí nǹkan méjì ni ò fi tẹ́ wọn lọ́rùn, nítorí pé kí ni iṣẹ́ tó yẹ kó ṣe inú ayé wọn kọ́ ní ṣe. Iṣẹ́ tó yẹ kó ṣe inú ayé kọ́ ní ṣe kí ni o, kọ́ ní ṣe. Kò sí nǹkan méjì tó sì fà nítorí pé kí ni agbára èyí tí yóò fi mọ́ mú kọ́ mọ́ ṣe iṣẹ́ tó yẹ kó ṣe inú ayé wọn láti mọ́ mú ayé wọn dára yẹn, àwọn kan ti gbẹ́sẹ̀ lé, àwọn kan ti jókòó lé, àwọn kan ti ṣe kí ni, wọ́n ti ra àwọn ẹni ẹni yè láti lè béèrè fún agbára yẹn. Ìwọ náà tó lọ́wọ́ wá fún lóore ọ̀fẹ́ láti jẹ́ kí iyè rẹ kó ṣí, kó bá dára kó fi ìtara gbà. Bá a ṣe ń jáde nínú abala kejì, nínú abala kìíní, tá à ń wọnú abala kejì lọ ọdún 2025, gbọ́, kálukú wa ló nídìí agbára Ọlọ́run alààyè. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run gbọ́dọ̀ mọ tún kún ayọ̀ àkóso mọ́ jò pẹ̀lú agbára tí kò lè gbé ju tàtẹ̀yìnwá lọ. Nítorí pé kí ni? Kì í ṣe ìdùnnú Sátánì àti ìjọba òkùnkùn, kì í ṣe ìdùnnú ègún, èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ gbogbo ní wípé kí ni kí èmi àti ẹ ká wà bá ṣe wà yìí, ká débi tá a dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó rí tẹ́ pé kí ni ọ̀yàyà ẹ̀rín tí wọ́n rí yẹn, ègún àti èpè ni wọ́n fi wá rí. Ojoojúmọ́ ni wọ́n wò wípé sọ kí ló dé tí ó ṣe kí ni, bó ló ṣe jẹ́. Wọn ò mọ̀ pé Ọlọ́run ló wà pẹ̀lú rẹ, Ọlọ́run ló wà pẹ̀lú mi. Ṣùgbọ́n bọ́lá wá sì wà pẹ̀lú ẹ tó wà pẹ̀lú mi tó fìfẹ́ hàn sí mi láti máa jà fún mi, láti máa jà fún ọ ní gbangba àti ní kọ̀kọ̀. Ìwọ gangan, èmi gẹ́gẹ́ fúnra mi, kálukú wa, a nídìí iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè láti má jẹ́ kí ogun kó ṣe kí ni kó borí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ìwọ dà, kúnnù mi ti gbogbo agbára ọ̀run àti òkè àti tẹ̀mí mímọ́ wa àti gbogbo agbára ẹ̀tọ́ tó bẹ ní kàwọ́ Jésù Kristi. Ìjọba sáà ti kọ́ wípé kí ni èmi ò gba agbára nígbà tí èmi ò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé mi. Ó yá, ẹ̀mí kúnnù mi. Ó yá, mo jọ ní ti gbogbo agbára àtùkà tó níbẹ̀ kí n tún jára kí n tún pọ̀ ní agbára bó ṣe, kí n tún jára kí n tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ó yá, ohun gbogbo tí ń wù nínú ilẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń bomi rin láti mọ tẹ́ ayé lọ́rùn ni. Ó yá, kó bẹ̀ sí bára mi lára mu, kó bẹ̀ sí ayé mi lóore, kó bẹ̀ sí mú ayé mi dára, kó bẹ̀ sí mú iṣẹ́ mi, ilé ọmọ mi dára nínú ògo tí ó dẹ̀gbẹ́ tó di wa, ẹ̀rí kó sì mọ jẹ́ tì nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára àtúkà torí tẹ̀mí mímọ́ wà ní àyè, tí gbogbo agbára ẹ̀tọ́ tó wà ní kàwé ya kóòdù mi lódì ní orúkọ Jésù Kristi. Ya kóòdù mi lódì, ya mọ̀ òjò pátápátá pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Ya kóòdù mi kò sí mọ̀ òjò pẹ̀lú agbára tí kò ní gbẹ tí kò ní gbẹ ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀tún kí tún jágbá bójú agbára náà ní ọ̀tún kí tún pọ̀ dágbára bójú pẹ̀lú tó láti kọ́ wípé èmi ò gba agbára nígbà tí èmi bá bà lé mi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára àtúkà tó tóbi, ya kóòdù mi lódì, ya mọ̀ òjò lẹ́yìn mi, ya kóòdù mi lódì, àìmọ̀jọ pẹ̀lú agbára tí kò ní gbẹ tí kò ní gbẹ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, ohun gbogbo èyí tọ́lọ̀ ń bomi látòkè, àyè tí wù jáde láti inú ilẹ̀ wa, èyí tí àwọn tí tọ́lọ̀ ń sọ pé àyè ohun tí ara yín lọ́rùn ya lórúkọ Jésù, ya kọ́ bẹ̀ sí mú ayé mi dára, àyè kọ́ bẹ̀ sí ti ayé mi lọ́rùn, kọ́ bẹ̀ sí ti ẹ̀ṣẹ̀ mi lọ́rùn, àyè kọ́ bẹ̀ sí ilé àṣọ mi lọ́rùn, àyè ọ̀dọ̀ mi kọ́ bẹ̀ tá àyè láti mọ mú kí ògo ìyìn kọ́ bẹ̀ jẹ́ tán kọ́ bẹ̀ tá ẹ̀rí àìtólógo kọ́ bẹ̀ sí jẹ́ tèmi, kọ́ bẹ̀ jẹ́ tèmi, kọ́ bẹ̀ jẹ́ àwọn mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àyè nínú ògo tó ga jù, àyè kọ́ bẹ̀ sí ti ayé mi lọ́rùn sẹ́, àyè kọ́ sọ àṣìṣe ní orúkọ Jésù, àyè gbogbo tó wù jáde nínú ilẹ̀, èyí tọ́lọ̀ ń bomi látòkè ya kọ́ bẹ̀ sí mú ayé mi dára, àyè kọ́ bẹ̀ sí ti ayé mi lọ́rùn ní orúkọ Jésù. Ìyí dẹ̀ mọ́ ya kó mi rere, ya mọ̀jọ́ lẹ́mi rere, ya kó mi rere, ya mọ̀jọ́ lẹ́mi rere, ya kó mi rere, ya mọ̀jọ́ lẹ́mi rere ní orúkọ Jésù. Kọ́ kí tó yà kí tó pọ̀ dàgbà lọ bó ṣe pọ̀ lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Tí ohun gbogbo tí Ọlọ́run bomi rin tó wù jáde láti inú ilẹ̀, tí ó bá tẹ́nìyàn lọ́rùn, èyí ó kún fún ẹ̀mí mímọ́, èyí ó sì jẹ́ alágbára nínú Ọlọ́run ni. Ohun gbogbo tọ́lọ́run dá dáradára tí ò sí àdára nínú rẹ̀, tí ó bá mú ayé ènìyàn fọ̀ nínú ògo, èyí ó kún fún ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run ni. Ipò ọba àṣẹ tọ́lọ́run ti fi ènìyàn sí láti mọ ṣàkóso gbogbo tó dá, kí ipò ọba yẹn kó lè bá mọ gbilẹ̀, kó lè bá mọ gbòòrò sí lójoojúmọ́, kí èèyàn lè mọ sọ̀rọ̀, kí àṣẹ sì mọ gùn, yóò nídìí iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Èyí ló sọ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ń ráre. Àmọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé kí ni èyí iná ẹ̀mí mímọ́ yẹn àtàgbára Ọlọ́run rẹ̀ ó ti kúrò nínú ayé wọn. Èyí ló mú kí wọ́n mọ̀ sí kí ni kí wọ́n mọ dọ́gbọ́n sí i. Wọ́n mọ̀ fi irọ́ gba nǹkan lọ́wọ́ ènìyàn. Wọ́n lọ mọ̀ mú títí ewédú àti ọyọ́ àti ẹ̀fọ́, wọ́n mọ̀ fi ṣe kí ni, wọ́n mọ̀ fi gba nǹkan lọ́wọ́ ènìyàn. Wọ́n di babaláwo, wọ́n sì tún pe àwọn ní ìránṣẹ́ Ọlọ́run. Nítorí pé àwọn náà ń lo ewé àti egbò àti onírúurú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣàwọn náà, iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ló kúrò nínú ayé wọn. Àwọn dípò kí wọ́n wá jà láti pe iná ẹ̀mí yẹn padà wá, láti gba agbára Ọlọ́run yẹn padà, wọ́n ń wò wípé kí ni àwọn ò fẹ́ ṣẹ̀sìn, so wọ́n á lọ dọ́gbọ́n sí i láì mọ̀ pé òun gangan ni bàbá láìsìn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi pátápátá, mọ̀ jùlọ ayé mi pátápátá. Ó àyè kí tún jára bó jára gba, kí tún jára ṣe bó jára ṣe lọ́run alààyè, kí tún mọ̀ pọ̀ ní ọ̀tún agbára tí ní ẹ̀mọ́ lọ́tẹ̀ tó wà lọ ní orúkọ Jésù Kristi. Àní ohun gbogbo tí ń wù nínú rẹ̀ tọ́lọ̀ ń dá, tí a kọ́ wípé kí ni, àní ohun tí aláyé lọ́rùn ni, ìyá kọ́ bẹ́ẹ̀ sì mú ayé mi fọ̀ nínú ògo, kọ́ bẹ́ẹ̀ sì mú ayé mi dára nínú ògo tó ga tó ní pé a kì í bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó ní pé a kì í bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó ní pé ìrìn pé kọ́ bẹ́ẹ̀ sì wá ìjọ, nínú ògo tí kò ná kàwé, tí kò ná fìjọ, ọ̀yá àní oyún rẹ̀ wá kọ́ bẹ́ẹ̀ sì di bíbí pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ìwọ ni mo ké sí, ìwọ ni mo ké pè, ọ̀yá kúrò mi lójijì tí gbogbo agbára àtòkè àti tẹ̀mí mímọ́ wá ní, àti gbogbo agbára àìlẹ́gbẹ́ lójú wọn tí sàgbára Ọlọ́run àti kò sí yípadà, ọ̀yá kúrò mi lójijì, àti gbogbo agbára àti ọ̀tún bẹ̀ ní káwọn ọ̀yá kúrò mi lójijì, ọ̀yá mọ̀ jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní wẹ̀, tí kò sí, tí kò sí wò tàṣẹ ní orúkọ Jésù Kristi. Àyè tuntun kí tún jára bó jára lọ́run, kí tún pọ̀ dàgbà bó ti pọ̀ dàgbà, kí tún jára lọ́run bó jára, kí tún pọ̀ dàgbà bó ti pọ̀ dàgbà lọ́run ní orúkọ Jésù Kristi. Àní ipò ọba mi, àní àti àṣẹ náà fún mi, àkótó fìdí mi, àkótó bẹ̀rẹ̀, kótó lágbára bó ti lágbára lọ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo àní tí wù nínú ilẹ̀ ni, èyí tọ́lọ̀ ń bomi rin ni, àyè tí a ti kọ̀wé rẹ̀ pé kí ni, ó sì tẹ́ aráyé lọ́rùn ni ní orúkọ Jésù. Ìyá kọ́ bẹ̀ sí mú ayé mi fọ̀ lógo tẹ̀mí yọ. Àní àṣẹ ni kì í sábà, àní kọ́ bẹ̀ sí mú ayé mi fọ̀ lógo bó ṣe wọ. Àṣẹ ni mo pa kì í sábà, àní kọ́ bẹ̀ sí mú ayé mi gbẹ̀rẹ̀ lógo bó ṣe wọ. Àṣẹ ni mo pa, àní kọ́ bẹ̀ sí mú iṣẹ́ ìṣoṣo àti ilé mi àti ayé mi fọ̀ lógo bó ṣe wọ. Àní ní ògo tó ká tẹ́lẹ̀ pẹ́tẹ́, àkọ́ bẹ̀ sí mi fọ̀.
Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n, ilé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ́n ní orúkọ ti Jésù. Àìní ògo tó ká tó lè gbọ́ tó lè ìrẹ́ni pọ́nlá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, òun rẹ̀ pọ́nlá kó bẹ̀rẹ̀ sí ibi fún, ìrẹ́ni pọ́nlá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, òun rẹ̀ pọ́nlá kó bẹ̀rẹ̀ sí wá kó bẹ̀rẹ̀ sí ibi fún ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àìnípa ohun gbogbo tọ́lọ̀ ń bomi rẹ̀ ni èyí tó ń jáde ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní gbogbo tó lè bọ́ jẹ́ agbára àtàkùn àti ọkàn ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí jálẹ̀ lágbára pátá àìní ọ̀nà mi pátá gbogbo. Ọ̀yá, àìní gbogbo tí ẹ̀dá ọ̀yá kó fẹ́ yé mi sọ pátá àìní ògo tó kọ́ ẹ̀mí kó bẹ̀rẹ̀ sí fún mi, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fún mi, iṣẹ́ ìránṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fún mi, ilé àtọmọ kó bẹ̀rẹ̀ sí fún mi ní orúkọ Jésù pátá. Àìní kí mo sì mọ̀ tán kí mo lé kẹsà ní ògo ní ojoojúmọ́ ní orúkọ Jésù. Ẹ̀rí àìní kó tó wá pọ̀ kó tó lógo jọ bó jẹ lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ bó jẹ pátá. Ilé mi kó nu lè di ya mo jù lẹ́nu yẹ kó tó wá kí tó yẹra kí tó pọ̀ dàgbà lọ bó ti pọ̀ dàgbà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi pátápátá ti gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wa kí tún jálágbára ju bó ti jálágbára nínú Ọlọ́run lọ. Ọ̀yá, ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi nínú Ọlọ́run, kí n di àpáta dìgbòlù, kí n di iná àtàjọrò náà yá, kí n bẹ̀rẹ̀ sí ní kọlù, kí n bẹ̀rẹ̀ sí ní ọ̀lú, kí n bẹ̀rẹ̀ sí ní jórun térútérú. Èké tó bá kọlù mi kọ́ mọ fọ́ tútú, èké tó bá kọlù ohunkóhun kan sí tèmi kọ́ mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan láì àti láíláí. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè yá kọ́nù mi lóde mọ́ òjò pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lódì wọn. Ọ̀yá, kí tún jálágbá bó jálágbá nínú kí tún pọ̀ dàgbà bó ti pọ̀ náà ní gbogbo ọjọ́ ayé mi. Àní bí mo ṣe ń jáde nínú abala kìíní, nínú abala méjì 2025, nínú bí mo ṣe jáde nínú oṣù kẹfà tí mo wọ nínú oṣù keje lọ o, àní kí tún di kí n di àpáta dìgbòlù nínú àpáta gbòjọ, kí tún di ní àtàjọ bó ṣe jẹ́ lọ, àti pé kí bẹ̀rẹ̀ sí ní kọlù, àní kí bẹ̀rẹ̀ sí lọ lù, kí bẹ̀rẹ̀ sí jórun tẹ́rù tẹ́rù. Èyíkéyìí ohunkóhun yóò kó wù kó jẹ́ tó lè mọ wà lójú àbí lọ́nà jíjìn àbí nítòsí ẹni mo jẹ́ kó ogun àbí ìdí ohun àbọ̀dé bí fún ayé mi àbí fún iṣẹ́ ìrìnsẹ̀ àbí fún iṣẹ́ ọjọ́ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò yá kó mi lójijì, yá mọ ojú lójijì, yá kúnú ayé mi tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn, yá mọ ojú tí gbogbo agbára tí kò sí ojú kò sí wò tẹ̀sẹ̀ ní orúkọ Jésù Kristi. Àti pátápátá ní ọ̀tún yá kí tún dá agbára gbòjì agbára Ọlọ́run, àti kí tún pọ̀ dá agbára gbòjì gbòjì ní gbogbo ọjọ́ ayé mi tí a yá, àti kí di apáta jìgbòlò, àti kí di ní àtàjọ lọ́run, àti kí di apáta jìgbòlò, àti kí di apáta àti ní àjọ pátá, àti láti mọ kọlù, àti láti mọ lòlòló, láti mọ jòrò térò térò. Èyí jẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi, àti tó bá kọlù ohunkóhun kan ṣe mi, àmọ́ fún tún láì ní àtúnṣe kankan, àyọ̀ bẹ̀rẹ̀ fún tún láì àtúnṣe kankan, àti láti àkókò lọ, àní ohunkóhun àtàgbà kankan, ìjọba kan kíjọba ìbí mi kan, àní kò tún ní àǹfààní àti dúró lójú ọ̀nà mi mọ́, àní kò tún ní àǹfààní àti ṣe ìdúrà àbíjẹ mọ́, àní kò tún ní àǹfààní àti àkó mọ́. Èyí tó bá dánwò sẹ́ lórúkọ ti Jésù Kristi, ya ó di kọlù àti lòló pátápátá fún mi sẹ́, àní ó di jórun tó fún wa fún mi. Èyí tó bá wá ṣèṣe akọlù bẹ́ẹ̀ àbí kọlù kó ṣe bẹ́ẹ̀, àní ó di fún ọtún pátá láti àtúnṣe kankan ní orúkọ ti Jésù Kristi. Ìdá ìmọ̀ ya kọlù mi lójijì, ya kọlù mi lójijì, ya mọ̀ tuntun agbára tí ó rẹ̀ kí tó dàgbà bó ṣe agbára kí tó pọ̀ dàgbà bó ṣe àní pátápátá nínú kí di apáta dìgbò pátá, àní mo di apáta dìgbò lu ìdí àtàjọ pátá, àní mo di apáta dìgbò ìdí àtàjọ pátá, àní láti mọ kọlù, àti mọ lòlòló, láti mọ jòrò tó pátá. Èyí tó bá kọlù bẹ́ẹ̀ tó bá fọ́ tuntun, àti tó bá kọlù kó sá fọ́ tuntun, èyí tó bá sì kọlù àní mo lòlòló, èyí tó bá dúró jọba àní ó di kọlù, ó sì di lòló pátá àti jòrò tó fún mi pátá láì mọ láì mọ bí mo sì jáde kúrò nínú abala kìíní ọdún 2025 tí mo wọlé abala kejì lọ, àní bó sì jáde nínú oṣù àti mo wọlé oṣù kejì lọ lórúkọ ti Jésù. Ìdẹ́ mọ́kùnrin àmọ́jọ́ lè ti wọ agbára tó wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nà mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò nídìí wọ́n ti ń ṣe agbára Ọlọ́run alààyè ni. Mọ̀ jọ nínú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo àti kò sí ròyìn tí ń ṣe agbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ni. Ọ̀yá, ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ, kí n jẹ́ ẹrù jìnnìjìnnì tó ń gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi pátá. Èyí tó jẹ́ pé kí ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, àní nígbà tí ẹnikẹ́ni àbí ohunkóhun bá yọ sí mi lọ́nà kan níbi ní àdára, kó sá lọ́nà méje. Tó bá dúnkòkò mọ́ mi lọ́nà kan, kó gbọ́n jìnnìjìnnì lọ́nà méje. Ohun kan agbára àbíjọba kan ìgbìmọ̀ kan àṣẹ ni kí sábà kò tún gbọdọ̀ sí láti mú jẹ́ ìyọnu àbí ìnira àbí àtakò àbí ìdíwọ́ àbí ìdènà àbí àfàkù àbí ṣòfò àbí fi ewu ohun tí ń ṣe tèmi ṣòfò mọ́. Èyíkéyìí tó bá dán wò sẹ́yìn, kó mọ gbé dànù tìgbòtìgbò, kó mọ kú dànù, kó mọ run dànù nípa ìmọ̀ àti ète ara rẹ̀ tó pẹ́ kí ni àṣà ti kọ́ wípé kí ni ẹni tó gbẹ́ kòtò ni yóò jìn sí kòtò. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayérayé wa alágbára jù, ó yá kọlù mi lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹni tó dá ọ̀run àti àtúngbò tó àní mo pàṣẹ yóò kó ti gbọ́ gbà àtúnkà tó lọ́wọ́, ó yá kọlù mi lódìdí. Ó yá mo jò pẹ̀lú agbára tí kò lè gbé tí kò lójú wọn. Ó yá mo kọlù mi, kò sì mo jò pẹ̀lú agbára tí kò lè gbé tí kò lójú ní orúkọ Jésù. Àyè tẹ̀sán wọn lọ, àní gẹ́gẹ́ bí ọba kí tún jẹ́ agbára bó jẹ́ agbára lọ. Àní gẹ́gẹ́ bí aláṣẹ àtọba àtọ́lọ́ jẹ́ bí kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ lọ. Àní kí tún mọ jẹ́ agbára bó ti kí tún mọ pọ̀ ní agbára bó ti pọ̀ ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Ó yá àní kí tún wá jẹ́ ẹ̀rù inú ẹnu ọlọ́mọ jẹ lọ. Àní kí tún di jìnnìjìnnì àbò jìnnì náà, ẹ̀rù tó ń gbẹ̀bà jìnnì tó jìnnì pátá àìrínú Ọlọ́run alààyè, ẹ̀yìn tó dọ̀rọ̀ àtàyè tó fi mí ṣọba, àì tó ṣe mí lórí àtàláṣẹ àtàlọ́kùnrin tó gbogbo tó dání, tó sì fi àṣẹ fún mi láti mọ pàṣẹ fún gbogbo iṣẹ́ ọmọ pátá ni ní orúkọ Jésù. Mo di ẹ̀rù, àní mo jìnnìjìnnì náà pátá, àìrínú rẹ̀ pátá láti mọ gbé gbogbo iṣẹ́ gbogbo àṣẹ jìnnìjìnnì gbogbo àti gbogbo àti gbogbo Ọlọ́run ní ẹ̀rù àti jìnnìjìnnì àìnínú Jésù Kristi àtọ́lọ́. Àní mo di ẹ̀rù, àní mo jìnnìjìnnì pátá ní orúkọ Jésù Kristi. Àní ohun kan agbára kan ìjọba kan gbìmọ̀ kan àní kò tún gbọdọ̀ ṣí láti mọ jẹ́ ìyọnu, ìnira àbí àtakò àbí ìdíwọ́ àbí ìdènà fún mi àbí fún ohunkóhun kan ṣe tèmi mọ́ṣẹ́. Èyíkéyìí tó bá fara hàn gẹ́gẹ́ bí ìdíwọ́ àbí ìdàbí ìyọnu àbí àtakò àbí ibi fún àyẹ̀kọ́ bẹ̀ sí irun dànù nípa ìmọ̀ àti tẹ́ra rẹ̀, àyẹ̀kọ́ bẹ̀ sí gbé dànù ti gbogbo ti gbogbo àìtí rí àtọ̀rẹ́ padà, àyẹ̀kọ́ bẹ̀ sí gbé dànù gbogbo. Èmi ò fẹ́ mọ̀ lọ́rùn jí àbí nítòsí ẹ̀yìn yòókù yẹ àbá yòókù yẹ yòókù yẹ, àyẹ̀kọ́ bẹ̀ sí irun dànù, àyẹ̀kọ́ bẹ̀ sí gbé dànù ti gbogbo ti gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìdá ìmọ̀ kúrò mi lódì, amọ̀jọ lódì, ìyá kúrò mi lódì, amọ̀jọ tí pápátá ní ọ̀nà àìkí tó wá di ẹ̀rù, àìkí tó jí jìnjìn, àní mo di ẹ̀rù, àní mo jìnjìn pápátá èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnjìn gbogbo pátá ìdòwò pé nínú Ọlọ́run àti Jésù Kristi àìdèmí fẹ́ra mi ṣe àìní orúkọ Jésù Kristi. Àní mo di ẹ̀rù, mo jìnjìn pápátá ní orúkọ Jésù Kristi. Àní ohun kan agbára bíjọba bígbìmọ̀ kan àní kò tó sí láti mọ jẹ́ ìyọ̀lọ̀ àbí ní àbíjọ fún mi. Èyíkéyìí tó bá dọ̀ wọ́n sí àní abẹ̀rẹ̀ sí irun dà nípa mọ́ra, abẹ̀rẹ̀ sí fúnra ṣe rẹ̀, abẹ̀rẹ̀ sí Jésù kò tó nǹkan tó gbé àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àní àtọ̀nà Ọlọ́run ìgbésẹ̀ tó gbé kò ní ọmọ Jésù kò tó ní orúkọ Jésù Kristi. Àní mo ti wọnú ẹ̀dá àti omi pátá, àní ṣé ohun tí àti ebi àti ṣe pátá, àní kò sí ìdàgbò, kò sí ìdìwọ́, kò sí ìdìrẹ̀ kan fún mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ohun tó wí. Ó mú koríko dàgbà fún ẹran àti ewébẹ̀ fún ìlò èèyàn kí ó lè máa mú oúnjẹ jáde láti ilẹ̀ wá, àti ọtí wáìnì tí ń múnú ènìyàn dùn, àti òróró tí ń mú ojú rẹ̀ dán, àti oúnjẹ tí ń mú èèyàn ní àyà le. Igi oníwà kún, Olúwa kún fún oúnjẹ òjè, igi kedari Lebanoni tí ó ti gbìn. Ṣó ti rí gbogbo ẹ̀? Gbogbo nǹkan wọ̀nyí, ògo tọ́lọ́run dá mímì tó dá fún èmi àti ẹnìyẹn. Ṣùgbọ́n kò ṣeé ṣe láti rí àwọn ògo wọ̀nyí lò láì kún fún ẹ̀mí mímọ́ àtagbára Ọlọ́run alààyè. Kò tí láti kí ni láti rí ògo yìí lò. Sọ́ọ̀lù ọba, iná ẹ̀mí mímọ́ àtagbára tí kò ní tó fi ṣubú nìyẹn, tó fi sọ̀rọ̀ ọ̀fẹ́ tá a fi fún yẹn. Sọ tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, Sọ́ọ̀lù ọba kò bá jọba títí ìgbà tó bá tó kú látò fi ẹlòmíì jọba tí ṣe Dáfídì. Kì í ṣe bí a ṣe kọ́ lọ́ba lójijì ni àbá kọ́ lọ́ba, ọlọ́ba tí kọ́ lọ́ba. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ tó yẹ kó gbà àtagbára Ọlọ́run tó yẹ kó gbà kò rí gbà, òun náà sì lépa àti gba ẹ̀mí mímọ́ yẹn àti agbára yẹn. Wo, Ọlọ́run fún èmi àti ẹ lóore ọ̀fẹ́, ó ṣí èmi àti ẹ níyè láti lè béèrè, láti lè gba ẹ̀mí mímọ́ yẹn àti láti lè gba agbára yẹn láti rógo lò. So fi ìtara béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè lórí ọ̀rọ̀ ògo ayé rẹ. Tó bá wá wò wípé kò ṣe kíni, o ò tí ì ṣetán àti lo ògo rẹ, gbà kúrò lọ́wọ́ àwọn ìjọba òkùnkùn yẹn, wàá fẹ́mi kí n mọ bọ́ọ̀lù. Ìgbà tó bá ṣe tán, ó kù ọ̀la sọ fún mi, màá dá gbogbo padà fún ọ. Ibi tí mo lò dé ni kò béèrè. Èso rẹ̀ tí mo ti lò mọ́ ń béèrè rẹ o. Ọ̀n pé tèmi sì tún san Sátánì tí ò ní fẹ́ fún ọ ní nǹkan kan pàápàá. Ibi tí mo lò dé, màá dá padà fún ọ. Mọ́ ń wọrí, fọkànbalẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run, ya kọ́nù mi lójijì. Tí gbogbo agbára àtùkẹ́ tí mo ya kọ́nù mi, ya mọ òjò pẹ̀lú agbára tí kò lè gbẹ, tí kò lè wo, tí kò lè fi yọ. Ọ̀yá kí tún jẹ́ ẹ̀kọ́ bójá, kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ní gbogbo ọ̀nà. Ọ̀yá ògo mi kó bẹ̀rẹ̀ sí dílò fún mi. Ògo mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ògo mi àní kó bẹ̀rẹ̀ sí ní búyọ. Àní ní ibi tí mo fojú sí àti ibi tí ì fojú sí, ya kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo. Gbogbo tí ń ṣe kó lọ́jọ́ pípẹ́ mi pátápátá, ya kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní ògo àwọn ọ̀ràn ìṣẹ́jú ẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó ní tí sára àwọn ogún mi ní gbọ́ pátápátá kó di gbà pátápátá kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ kónú mi lójijì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yà kónú mi lójijì tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lómi yà mọ̀ jù ní ayé mi ṣe. Yà kónú mi kò sí mọ̀ jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lómi, tí kò lákàwé, tí kò sọ̀rọ̀ yìí tán. Àyè ju tàti wọn àkìtúnjẹ́ agbára bójú agbára kí tó pọ̀ dágbára bójú pọ̀ dágbára. Àyè bí wọ́n ṣe ń jáde nínú oṣù kẹfà, ìyẹn nínú abala kìíní, nínú abala méjì ọdún 2025 yìí tí mo wọnú abala kejì lọ, àní tí oṣù keje ni. Ọ̀yá àìkónú mi lójijì, yà mọ̀ jù lẹ́mi lójijì ní orúkọ Jésù. Kí tún jẹ́ agbára bójú agbára, kí tó pọ̀ dágbára bójú pọ̀ dágbára ní orúkọ ti Jésù Kristi. Èyí tó pé Ọlọ́run ti bọ́ béèrè ilẹ̀, àní bó ti èrò ilẹ̀ sì ti mú oríkọ oríṣiríṣi gbogbo jáde wá sẹ̀. Ẹ̀yà ní rere láti mọ̀ mú ayé mi, láti mọ̀ mọ́ ìfọ̀ ní ògo. Ìjẹ́ mo pàṣẹ ní orúkọ ti Jésù Kristi. Àyà ògo mi kọ́ àyà kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní rere bóyá kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní ògo mi kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní kọ́ bẹ̀ sí jílò fún mi pátá ní orúkọ ti gbogbo kó lọ yà kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí, kọ́ bẹ̀ jẹ́ padà fún ní orúkọ Jésù. Tẹ̀ mọ́ ògo àwọn ará àgbẹ̀tẹ̀ kúrò tí mo lò ti sára ogún mi ni. Àyà kọ́ pátá gbọ́ kọ́ bẹ̀ sí jẹ́ padà fún ní orúkọ Jésù. Èyí náà máa kó mi lódì ní àmójú ayé mi lódì, yà kó mi lódì, àmójú àìkú yà kó àmójú àgbà kí tó pọ̀ dàgbà bó ti pọ̀ dàgbà ní orúkọ ti Jésù Kristi. Àní mo lọ àṣẹ àti agbára tó lọ fún mi gẹ́gẹ́ bí ọba, àní mo dábàá, àní gbogbo tí ṣe ògo mi kọ́ pátá, yà tẹ̀mí lọ́wọ́ pátá pátá, lọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ pátá, gbogbo tí ṣe ògo mi yà bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ pátá, àní gbogbo tí ṣe ògo mi yà kó dídá padà, dídá padà fún ní orúkọ Jésù. Àní gbogbo tí ṣe ògo àwọn ará àgbà ní nínú àwọn ọ̀rọ̀ mi tẹ́ kúrò tí mo lò tẹ́ fi kúrò tí sára àwọn ogún mi pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà òdìdí padà fún báyìí, ẹ̀yà gbogbo ẹ̀dìdí padà fún báyìí nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtagbára àti aṣọ ìròkó Jésù. Ẹ̀yà òdì lò fún báyìí, ẹ̀yà dì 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 lò fún báyìí ní orúkọ Jésù Kristi. Èyí tó pé àní Ọlọ́run ti dáhùn gbogbo, àní ó sì lẹ́sìn gbogbo jáde, àní fún àlàáfíà sẹ́yìn, ó sì tó àwọn ènìyàn lára sẹ́ orí orúkọ Jésù. Mọ̀ sọ̀rọ̀ àṣẹ ní orúkọ Jésù. Èyí dẹ̀ mọ̀ kọ́ lórí àjò náà èmi lójijì. Ẹ̀yà àní kí tó yẹ kó kí tó pọ̀ dàgbà mi ẹ̀yà ògo mi wọ́n yà bóyá buyọ ńlá bẹ̀ tẹ̀mí lọ́wọ́, ògo mi gbogbo bá bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo tí sọ̀kọ́ yà bẹ̀rẹ̀ tí a padà fún orúkọ Jésù. Àyè tẹ́ bọ́ ògo àwọn alágbẹ̀tẹ̀ kúrò tí wọ́n fi kúrò agbára pátá ìtìsọ àwọn ògo mi yà bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́ba yà bẹ̀rẹ̀ sí lòfin fún nínú ayọ̀ tàlàfíà, àyè bẹ̀rẹ̀ sí lò fún nínú ayọ̀ tàlàfíà, àyè bẹ̀rẹ̀ sí lò fún ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Yà tẹ̀mí lọ́ padà, yà jẹ́ padà fún mi, yà bẹ̀rẹ̀ sí lò fún nípa bàtà aṣọ ní orúkọ Jésù ní àtàlàfíà láì mú ni àti ìdíwọ́ tẹ̀tẹ̀ takò kẹta ní orúkọ Jésù. Èyí dẹ̀ mọ́ ya kúrò mi lódìdí, yà mọ̀ jẹ́ ti gbogbo agbára tókè wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́nù mi lódìdí, ẹ yà mọ̀ jù pẹ̀lú agbára tí kò ní ẹgbẹ́ tí kò ní òdiwọ̀n. Ju tí a ti wá lọ, àní mo di alágbára nínú Ọlọ́run, mo ń pọ̀ ní agbára Ọlọ́run ọ̀tun lójoojúmọ́. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, ya ó di kókó fún mi báyìí. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere pátá àti ìbùkún Ọlọ́run alààyè, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́ àbí tọwọ́ bọ̀ àbí jí lọ àbí gbé sá àbí gbé pamọ́. Mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣọ́kà ní àkùnrin tó bẹ̀ tẹ́ kò sí láti gbà nípa agbára àti aṣọ. Àní nínú ìran mi, ògo tí mo fààyè gbẹ́nikẹ́ni láti lò, oore tí mo fààyè gbẹ́nikẹ́ni lò, àìmí àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí. Ìtẹ́ni ògo tẹ́nikẹ́ni òrùlé òrùlé mi, oore tẹ́nikẹ́ni ògbé sílẹ̀ mi, ìgbéga tẹ́nikẹ́ni òrùlé mi, àní àyè èmi tèmi o, mo bẹ̀rẹ̀ sí rógo yẹn lò, àní mo bẹ̀rẹ̀ sí gbé ìgbéga yẹn, àní mo bẹ̀rẹ̀ sí ní ìgbéga yẹn, mo bẹ̀rẹ̀ sí ṣe ohun rere yẹn láì mú ní àṣìdíwọ́ kankan dání. Àmọye gbà lọ́dọ̀ àmọye gbà àwọn ènìyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú ìkórè ayọ̀ mi, ògo sì jẹ́ tọlọ́run bẹ́ẹ̀ ni láì àti lálẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀bi mímọ́ Ọlọ́run alààyè, èyí dẹ̀bi mímọ́ Ọlọ́run ẹ̀ kó mi lójijì, ẹ̀yà mọ̀jọ́ lẹ́bi lójijì, ẹ̀yà kó mi lójijì, ẹ̀yà mọ̀jọ́ lójijì, tí gbogbo agbára àtúkà tó tẹ̀mí wá, àìní gbogbo ẹ̀yà kó mi lójijì, ẹ̀yà mọ̀jọ́ lẹ́bi ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ní àní mo ní ọ̀tún, ya mo jẹ́ alágbára náà, mo jẹ́ alágbára ní ọ̀tún, àní mo pọ̀ ní agbára, mo ti pọ̀ ní agbára ní ọ̀tún, mo jẹ́ alágbára náà, mo jẹ́ alágbára náà, àìní pàṣẹ yìí dẹ̀ mi àtàgbà, àní ní ọ̀tún mo jẹ́ alágbára náà, mo ti pọ̀ ní agbára náà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tó lójúmọ́, ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ, ìkórè ayọ̀ tí kò ṣe ròyìn tán ni, ìkórè ayọ̀ tó kún fún pọ̀pọ̀ ògo, ohun rere, wúrà, fàdákà, ọrọ̀ àti ìbùkún àti gbígbọ́ Ọlọ́run wa láàyè, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ni, èyí tó kún fún ìbùkún Ọlọ́run, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́, tí ẹnikẹ́ni ò lè tọ́bọ̀, tí ẹnikẹ́ni ò lè gbé sípamọ́ ni, àyè tí ẹnikẹ́ni ò lè bò mọ́lẹ̀ ni. Ọ̀yà àní ó bẹ̀rẹ̀ sí di kó fún pátá ní ànító àìṣọ́kan ni wọ́n di kó fún pátá ní ànító àìṣọ́kan di kó fún pátá, ànító bẹ́ẹ̀ tẹ́ kò sí láti gbà ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni ò rí lòdì rẹ̀ mi, oore tẹ́nikẹ́ni ò ṣe, àní mi ó bẹ̀rẹ̀ sí rógo yẹn lò, àní mo bẹ̀rẹ̀ sí gbé oore ṣe, àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí bàbá ní orúkọ Jésù. Gbogbo tí ń ṣe ògo tí mo fà ìgbẹ́nikẹ́ni rẹ̀ àní orúkọ Jésù, àní gbogbo ọ̀nà ẹ̀ bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ orúkọ rẹ̀, àní oore tí mo fà ìgbẹ́nikẹ́ni rẹ̀ láti mọ̀ ṣe, àní gbogbo ẹ̀mí àyè bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣe, àní àṣẹ tí mo fà ìgbẹ́nikẹ́ni rẹ̀ àní orúkọ Jésù, àyè bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣàṣeyọrí rẹ̀ kọjá àìrí ìfojúsùn àwọn èèyàn gẹ́gẹ́ lórúkọ Jésù Kristi. Ìyá tó bẹ́ẹ̀ débi pé kíní àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí pàṣẹ, àní kórè ayọ̀ mi àti ṣeré mi àti ìrógòrò mi, àní di ènìyàn pàtàkì, àní bọ́ọ̀lù bó ti sogo àti ní àwọn, àní àmọye gba àwọn ènìyàn gba àwọn ènìyàn lùkùnmí àgbáyé, àní bẹ̀rẹ̀ sí jàǹfààní, àní nínú kórè àti gbígbà mi, àyè tí wọ́n náà bẹ̀rẹ̀ sí gbà yẹn padà dé, ó sì kún fún ògo àti ìyẹn lógo rẹ̀, àní rí wọn bẹ̀rẹ̀ sí pẹ̀lú àní ìjọba ọ̀run wọn sì jẹ́ ní tí wọ́n nínú ìfẹ́ lọ́wọ́ àlàyé ní orúkọ ti Jésù Kristi. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí.
Gígùn, ìtura àti agbára Ọlọ́run àtàṣe ló wà láàyè. Àní mo bẹ̀ sí kórè ayọ̀ ètò ẹgbẹ́ àní kò lẹ́gbẹ́ kò lójú wa ìtójú òrè tẹ́ni òrèrè ìtókù fọ́pọ̀lọpọ̀ ògo wúrà fàdákà ọ̀rọ̀ orí gbogbo ìbùkún àti gbígbé Ọlọ́run aláyè. Àní tó àìsàn kan ní orúkọ Jésù mo bẹ̀ sí kò ògo tẹ́lẹ̀ kí òrèrè òní àní orí tẹ́lẹ̀ kí oṣù àní bẹ́ẹ̀ ṣe ń ṣe mo bẹ̀ sí rógun yẹn ló báyìí. Àní àìgbéga sẹ́ni kò gbà nínú àní mo bẹ̀ sí gbàgbéga yẹn báyìí. Àní ọdún àyè bẹ́ẹ̀ sí gbà mí fún òrèrè pátá ní orúkọ Jésù nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí wà ìtura agbára tó ṣe yá àmúyẹ kan ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí àṣẹ́gun ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ ẹlẹ́dàá ohun gbogbo. Tẹbí ìwọ lẹni tó ń bomi rinlẹ̀ tí koríko onírúurú sì wù jáde fún jíjẹ àti mímu àwọn ẹranko àti ènìyàn àti ìdára àti ìṣelógo àwọn ènìyàn gbogbo àti gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ pátá. Ìdí ni mo ṣe ń ké ẹlẹ́dàá, ìwọ ti dá mi, ó ti fi mí jọba, ó ti ṣe olórí àtàláṣẹ lórí gbogbo tó dáa. Ọ̀yá látòkè wá, iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù yá fi dì mí ní àmùrè pátápátá. Dúdà tí wọ́n lọ ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ohun àríṣà fún àwọn ènìyàn búburú yẹn èmi àti gbogbo ṣíṣe pátá. Àní ká mọ jẹ́ ohun àríṣà pátápátá fún gbogbo àwọn ènìyàn búburú, àwọn aláìdára èèyàn pé gbogbo lọ́nà jíjìn àbí nítòsí ni ní gbogbo ọjọ́ ayé mi pátápátá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní pẹ̀lú agbára àti àṣẹ ọba tí wọ́n ti gbé mi, tí wọ́n ti gbé mi, tí wọ́n ti gbé mi sí, tí wọ́n ti gbé lé mi lọ́wọ́ ni. Bàbá, àní ohun gbogbo tí ṣe tèmi àti èmi gangan ní akáàdì akíyọlẹ́nu akíní akígbógun àkírobíṣẹ́ àkídìtẹ̀mọ́ fún gbogbo àwọn ènìyàn búburú yòówù kó wù kó jẹ ní gbogbo ọjọ́ ayé mi ẹ̀yà àti èmi àti gbogbo ṣe tèmi nínú ògo tí ọ̀dẹ̀gbẹ́ tó ní bá kẹ́tì bọ́ káàtì mọ́ fọ́ àì oríire gbogbo kọ́sì mọ̀ jẹ́ tèmi, ìgbéga kọ́sì mọ̀ jẹ́ tèmi, ẹ̀rí àtúnlògo ní ọ̀tún náà tó kọ́ mọ̀ jẹ́ tèmi láti mọ koríko tó bẹ̀ jẹ́ pé kíni àníkẹ́mi gan kí tó mọ̀ ròyìn oore ògo oríire tí wọ́n ṣe láyé mi ṣe àmọ́yé gba àwọn ènìyàn wọ́n ti mọ ìyẹn orúkọ lógo fún mi pẹ̀lú rẹ̀ pẹ̀lú láti mọ bá mi yin orúkọ lógo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ẹlẹ́dàá ohun gbogbo, ìbẹ̀rẹ̀ àti ohun gbogbo pátá. Ó lẹ́ẹ̀kan sí mo tẹnu mọ́ bọ́bọ́ mi mọ́ ìwọ tó ń bọ̀ béèrè látòkè wá, ètí lẹ̀ sì mú onírúurú ohun gbogbo wù lóríṣiríṣi, àní fún jíjẹ àti mímu àwọn ènìyàn àti ẹranko bàbá gbogbo, àní fún àlàáfíà ìtẹ̀síwájú àti ìgbéga ìṣelógo àwọn ènìyàn bàbá gbogbo, èyí sára àwọn ògo tí wọ́n dábàá àwọn ènìyàn gbogbo pátá ní orúkọ Jésù Kristi pé ìwọ jẹ́ olùdásílẹ̀ sọ̀rọ̀ àti ìlú májẹ̀mọ́ tí kìdàrí májẹ̀mọ́. Mo béèrè fún agbára rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, àṣẹ rẹ, àní mo béèrè fún ọ̀rọ̀ tí wọ́n gbéga gbogbo rẹ, àní mo béèrè fún àní ojú bẹ́ẹ̀ sí pé ìre rẹ, mo béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n ga gbogbo rẹ, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ ní bàbá lápapọ̀ ya fi dìmí ní àmúra agbára rẹ, lápapọ̀ ya fi dìmí ní àmúra agbára rẹ, lápapọ̀ ya fi dìmí ní àmúra agbára àyè pátápátá dìmí ní àmúra agbára ní gbogbo ọjọ́ ayé mi àti gbogbo ṣe pátá ní orúkọ Jésù ya ká jọ ohun àríṣà fún àwọn ẹni bí ẹni gbogbo àwọn ẹni kọ̀ọ̀kan àwọn ìkànnì àwọn gbogbo àwọn aláìdára ènìyàn gbogbo àti ohunkóhun kóhun ṣiṣẹ́ wọ̀ ètò ọ̀dára pátápátá ní orúkọ Jésù Kristi. Àìlóúnjẹ àbí nítòsí ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi pátápátá àti èmi àti gbogbo ṣiṣẹ́ pátá nínú ayọ̀ àtàfẹ́ mi gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àríkájì akíyọlẹ́nu akíní akígbógun akíní akídẹ́nẹ̀dẹ́ akídàkọ akíṣiyọlẹ́nu àìláti mọ̀ ṣe rere pátá nípa agbára àtàṣe ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọba àti olórí àtàṣe tí wọ́n ti mí sẹ́ ní orúkọ Jésù. Àìní gbogbo ọjọ́ ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ní májẹ̀mú tí kìdá méjì tó wà tó jólótọ̀ sí gbogbo sọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù àti ìbájú bó ṣe pátá nínú ògo tó ga tó yẹ akátìmọ̀fọ̀ nígbà gbogbo àyíká mọ̀ pọ̀ sí ògo àti ìbùkún àti ìgbéyàwó oríire ayọ̀ tó ga tó yẹ akọ́bẹ̀ ṣẹlẹ̀ lórí ayé mi gbogbo ti tèmi pátá. Àìrú ṣẹlẹ̀ ṣoṣo ìjọba àìní tẹ̀wá tó lógo tó kọ́bẹ̀ sì dé bá mi lọ́yìn dé bá mi gbogbo ṣe pátá ní orúkọ Jésù Kristi. Ìdá ẹ̀kọ́ sí àìní àti kí n tó ròyìn àìkí àmọye gba àwọn èèyàn kó tó bá mi yorùkọ tó máa gbórúkọ rẹ̀ ga. Ọlọ́run ayẹyẹ àní oore gbà kọ́gbìn ètí omi gbogbo àgbẹ̀ wáyé ayakọ́ bẹ̀ ṣẹlẹ̀ ayé mi nípa agbára àṣẹ bàbá jìbìlẹ̀ àmúra agbára rẹ, wọ́n sá jìbìlẹ̀ àmúra agbára rẹ ní ọ̀tún kí tó wá jẹ́ alágbára dúró jẹ́ agbára kí tó pọ̀ dáṣe bó ṣe pọ̀ dáṣe lọ ìjọba tí wọ́n ti fi yẹ àbá tí wọ́n ti fi yẹ kó tó wá fìdí wọn kó tó wá gbàgbó kó tó wá jẹ́ láṣẹ bó ṣe kó kò yóò sọ jẹ́ bó ṣe jẹ́ òṣè bàbá tó pé wọ́n gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá ohun gbogbo tí wọ́n ń bomi rin ilẹ̀ lé lórí tí sì wù jáde lórí ilẹ̀, kó bẹ́ẹ̀ sì mú ayé mi dára báyìí, kó bẹ́ẹ̀ sì mú iṣẹ́ mi dára, gbogbo tí sì tèmi nínú ògo tó ga kó bẹ́ẹ̀ sì ní fọ̀hún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Alágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lèmi képe ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Mo béèrè fún ire rẹ, Bàbá, gẹ́gẹ́ bí ọba tí wọ́n yẹ mi, àì gẹ́gẹ́ bí olórí àti tí wọ́n yẹ mi ṣe. Bàbá, àìrí mi ò fẹ́ ṣiṣẹ́, mi ò fẹ́ ṣiṣẹ́ àjàdù. Olúwa, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ó yá, àìrí bí wọ́n ṣe ń bomi rí lẹ́ni òun rere gbogbo àìrí tó wù jáde rẹ̀ nípa orúkọ yìí kọ́ bẹ́ẹ̀ sì máa yé mi dára ṣe. Àìrí orúkọ Jésù gẹ́gẹ́ bí mo sọ̀rọ̀ àṣẹ àìrí gbogbo tí wù jáde rẹ̀, àìrí tí wọ́n ń bomi rí ní ojoojúmọ́ ni. Ó yá, orúkọ Jésù, ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ sì máa yé mi dára, kọ́ bẹ́ẹ̀ sì mú iṣẹ́ mi dára, kọ́ bẹ́ẹ̀ sì mú ilé mi dára, àìṣe òṣèjọba kọ́ bẹ́ẹ̀ sì mú dára, ohun gbogbo tí kọ́ bẹ́ẹ̀ sì mú dára, àìrí inú ògo tó kọjá, àìká mi ti mọ fọ iṣẹ́ ìṣẹ́ ìjọba kọ́ bẹ́ẹ̀ sì mọ fọ, àìrí ìgbéga kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi, àìrí ohun iṣẹ́ méjì kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi ṣe ìgbéga ní gbogbo ọ̀nà, àìrí ògo tó kọ́ bẹ́ẹ̀ sì jẹ́ tèmi, àyè kọ́ bẹ́ẹ̀ sì gbà mí níbi gíga, àyè kọ́ bẹ́ẹ̀ sì gbà mí ní ògo tó kọ́ ní orúkọ bá súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé mi, súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé mi, àìrí súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé mi, tí gbogbo tó fi jọ yà súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé mi sẹ́ ìtọ́ pé wọ́n ló ní ògo, wọ́n ló ní iṣẹ́ bàbá súre sún ayé mi, sọ̀tàgbà sún ayé mi. Ohun gbogbo àyè tí wọ́n bomi látòkè wá ni, àyè tó sì wú jáde nínú ẹni, àyè fún àlàáfíà ṣe àti ẹ̀gbọ́n àwọn yẹn fún gbogbo èyí tó ń tẹ̀lé àyè gbogbo lọ́rùn ni. Ọ̀yà àìkọ́ bẹ́ẹ̀ sì mú ayé mi dára níbi ẹ̀sìn wọn lọ, kọ́ bẹ́ẹ̀ sì mú iṣẹ́ àti lọ́mí dára jọ láti mọ fọ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo ní orúkọ Jésù Kristi. Ìgbéga tó lógo jọ kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi, ògo òyìnbó kó sì mọ jẹ́ tèmi pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, rántí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Rántí ìlérí àti májẹ̀mú rẹ èyí tí ó fi tìtorí ẹ̀ràn Jésù Kristi wá sínú ayé fún ìgbàlà aráyé láti mú ìbàlájà wà láàrin wa àti ènìyàn gbogbo. Rántí ìlérí àti májẹ̀mú rẹ èyí tí ó fi dé ènìyàn ní àwòrán rẹ̀, ní ìrí rẹ̀, tó sì mí èémí ìyè rẹ̀ ṣe. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi gẹ́gẹ́ bí ọba tí wọ́n ti yàn mí, aláṣẹ alákòóso ní gbogbo tí wọ́n dá. Aya, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ohun gbogbo èyí tí wọ́n ń bomi látòkè wá, tí wù jáde láti inú ilẹ̀, kó bẹ́ẹ̀ sì mú ayé mi dára, kó bẹ́ẹ̀ sì mú ayé mi fọ́ ní ògo. Ayé mi ò tún gbọdọ̀ wà lójú kan náà mọ́. Bí mo ṣe ń jáde nínú abala kìíní ọdún 25 tí mo wọnú abala kejì lọ, ìtẹ̀síwájú tó lógo tó ga jù lọ, èyí tí ọ̀rọ̀ bí ó fi di àríyànjiyàn fún àwọn èèyàn ní rere, ẹ̀yà kó bẹ̀rẹ̀ ṣe rẹ̀ ní ayé mi báyìí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, wọ Ọlọ́run ògo, onímájẹ̀mú ayọ̀, rántí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob àti Israẹli. Àní rántí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ̀ àti ìpinnu rẹ̀ èyí tí o fi dá, tó fi dédé ní àwòrán rẹ̀, ní ìrí rẹ̀, tó sì mí ìmísí rẹ̀ ṣe. Rántí àní ìlérí àti májẹ̀mú rẹ̀ pọ̀ agbára agbára ológo jùlọ, àní tó fi mú Jésù Kristi, àní tó fi fàkàlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ni, àní fún ìgbàlára yìí láti mú ìbàlájà wà láàrin àti ìwọ àti láti rin àyè láàrin ẹni àti ìwọ́sẹ̀, àyè láti run gbogbo ṣèṣù, láti wọ gbogbo ṣèṣù ṣe, láti ṣe ìrúbọ àti tù kan tí kò tún sí ìrúbọ àti tù mẹ́lẹ̀ mìíràn, láti mọ gbogbo tí májẹ̀mú ní orúkọ Jésù Kristi ayérayé, bàbá mi mímọ́, àyè gẹ́gẹ́ bí ọba àti olórí àtàláṣẹ àtàlákòóso gbogbo tí òye bàbá ní orúkọ Jésù, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára ní orúkọ Jésù ayérayé, kí tó ajé lágbára dóbi jágbára lọ, àyè kí tó pọ̀ dágbára bó ti wà lọ, àyè wá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ní báyìí, àyè mọ̀ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. O gbogbo àyè tí wọ́n lọ ń bomi rinlẹ̀ fún, àyè tí ilẹ̀ sì mú jáde, tí sì mú tí sì gbogbo tí wù jáde nínú ilẹ̀ nípa ìbomirin àtùkọ́ àti ní orúkọ Jésù, kó bẹ̀ sì máa yé mi dára pẹ̀lú ògo tí kò ní gbé tó ń dojú wọn, àìkọ́ bẹ̀ sì mú iṣẹ́ mi dára pẹ̀lú ògo tí kò ní gbé tó dojú wọn, àìkọ́ bẹ̀ sì mú ọ̀nà mi dára ní ire pẹ̀lú ògo tí kò ní gbé tó dojú wọn, àìkọ́ bẹ̀ sì mú gbogbo títí tèmi dára pẹ̀lú ògo tí kò ní gbé tó dojú wọn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìkọ́ bẹ̀ sì tó ayé mi dára, àìkọ́ bẹ̀ sì bá mi lára mọ́, àìkọ́ bẹ̀ sì ayé mi lóore iṣẹ́ àìṣe òṣìṣẹ́ òṣìṣẹ́ ìjọba bá ní orúkọ Jésù nínú ògo tó kọ́ bẹ̀ sì mọ́ àyè oore gbà kọ́gbì òru àyè tí òbí kí gbogbo ayé kó bì tìtì ìjẹ́ pé ọ̀rọ̀ mi ò fi di àríyànjiyàn pàpàtà àní fún gbogbo ènìyàn. Olúwa, àìkọ́ bẹ̀ ṣe ayé mi sẹ́ oore tó lógo tó ká ti tóbi tí ojú òrí tí ojú ọgbọ́n tó lórí, àìkọ́ bẹ̀ ṣe ayé mi ní orúkọ ti Jésù Kristi. Olúwa, àdìgbò sọ̀rọ̀ bọ́ pàṣẹ àṣẹ tẹ̀lé gẹ́gẹ́ bí ọba àti orí tí wọ́n yẹ mi ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sún ayé mi, súre sún ayé mi, àti àní gbogbo tí ìwù jáde nínú ilẹ̀ nípasẹ̀ agbára rẹ èyí tí wọ́n ń bọ bí tí wọ́n ń bomi láti òtí mi wà ní ọ̀yà, àìkọ́ bẹ̀ sí mú ayé mi fọ̀ ní ògo ṣe, àìkọ́ bẹ̀ sí mú iṣẹ́ mi fọ̀ ní ògo, iṣẹ́ kọ́ bẹ̀ sí mi fọ̀ ní ògo, ayé àtọ̀ mi kọ́ bẹ̀ sí mi fọ̀ ní ògo, ohun gbogbo ṣe bí akọ́ bẹ̀ sí mi fọ̀ ní ògo, àyè gbogbo tí ìṣẹ̀lẹ̀ ọ̀yà àyà kó jẹ àyè fàtí gbogbo kó ayé mi, àyè kó kó lóyún ọ̀pọ̀ bá ní orúkọ Jésù. Ayé mi tó gbọ́dọ̀ wà lójú kan náà mọ́, ayé mi tó gbọ́dọ̀ wà lójú kan náà mọ́, àyè ìdádúró kò gbọ́dọ̀ sí fún mọ́tẹ́, àyè bí wọ́n ṣe jáde nínú oṣù kẹfà, àyè jáde nínú abala kìíní ọdún 2025 yìí táwọn nínú abala kejì orúkọ àti ní oṣù kejì, ayé mi kọ́ bẹ tẹ̀síwájú rere, ìrere tó gbó oore tó gbó ògòjò kọ́ bẹ ṣe ayé mi, ìgbéga tó lòyọ kọ́ bẹ jẹ́ tèmi sẹ́, àìsàn tó dògbò bẹ jẹ́ tèmi nínú iṣẹ́ ìṣe ìjọba ìdá òní gbogbo pátá, ògo yìí kó sì máa jẹ́ tiwọn náà pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sọ ayé mi, sọ dàgbà sọ ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ọba tó fi mí jẹ, olórí àtàláṣẹ àtàlákòóso tí wọ́n fi mí jẹ. Ọ̀yá, kí àṣẹ mi kó tó wá bẹ̀rẹ̀ sí múlẹ̀ bó ṣe múlẹ̀ lọ. Àṣẹ mi kó tó wá bẹ̀rẹ̀ sí múlẹ̀ bó ṣe múlẹ̀ lọ. Èyí ni pé kí ni? Àní kí tún lógo ju bó ṣe lógo lọ. Kí tún wá mọ́ta ju bó ṣe tayọ lọ. Ilẹ̀ kó rí bóyá kó tó wá ṣe pátá ju bó ṣe fún mi lọ. Ògo yìí kó sì máa jẹ́ ìpá bàtà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, àní ire rere ni mo bẹ̀rẹ̀ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, àní sọ̀rọ̀ agbára sínú ayé mi, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, àní ìbẹ̀rẹ̀ òpin gbogbo ni, ẹlẹ́dàá ohun gbogbo ni, èyí tó sì fi di ẹ̀sọ́ ìtẹ́nìkẹ́ ló sì lè yí mọ́, ìjẹ́ pé wọ́n dán gbogbo, àkòsí tó kó nǹkan nínú gbogbo tí wọ́n dá ni, lórúkọ yà súre sínú ayé mi, látọ̀rọ̀ agbára sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú lórúkọ Jésù Kristi, yà àní ọba tí wọ́n fi mi jẹ ni, àní olórí àtàláṣẹ àtàkùn tí wọ́n fi jẹ, lórúkọ àkótá fìdí mọ́ bó ti fi lọ, àìkí tó jẹ́ bó ṣe gbà, àìkí tó jẹ́ bó ṣe lọ, àṣẹ kó tá fìdí mọ́ bó ṣe lọ, àní ọ̀rọ̀ mi akótó ọmọ fún ọ pẹ̀lú àṣẹ, akótó ọmọ mi pẹ̀lú àtọ́ga jùlọ, ní orúkọ Jésù Kristi, ọ̀yá àyè kó tó àgbà bó ṣe lọ, àyè mi kó tó wà kún fún ògo bó ṣe ga jùlọ, àyè kó tó wà kún fún ìṣàlẹ̀ tó ga jùlọ, àní ire gbogbo kó tó bá jẹ́ ìbò ṣe mi, ìgbẹ́ kó tó bá jẹ́ ìbò ṣe mi, àìrí ohun ṣe òṣìṣẹ́ mi, àní ire kó tó bá jẹ́ ìgbẹ́ kó tó bá jẹ́ ilẹ̀ kó rí bóyá kó tó wá ṣe mọ́ bó ṣe ilẹ̀ kó tó wá bó ṣe fún mi láti fi gbogbo ní orúkọ Jésù Kristi, ire gbogbo akọ́bẹ̀ sí wọ́n tó mi akẹ́bẹ̀ sí nígbà gbogbo láti fi gbogbo wa ìran tó ga tó gbogbo kọ́bẹ̀ jẹ́ tèmi kí bẹ̀ sí wọn láti gbogbo ní orúkọ Jésù, ìtẹ̀síwájú tó lógo tó rẹ̀ tó rẹ̀ akọ́bẹ̀ jẹ́ tèmi gbogbo nípa agbára àtàṣẹ rẹ̀. Bàbá, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ìyá súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ohun gbogbo àní tí wọ́n ń bomi láti òkè láti mi wá, èyí tí wọ́n jáde lọ́dọ̀ orúkọ Jésù kọ́bẹ̀ sí máa mi fọ̀ nínú ògo bó ti fọ̀ nínú ògo, iṣẹ́ mi fọ̀ nínú ògo bó ti fọ̀ nínú ògo, iṣẹ́ mi fọ̀ nínú ògo bó ti fọ̀, ohun gbogbo tí mi fọ̀ nínú ògo bó ti fọ̀ nínú ògo, ògo yìí kó sì máa jẹ́ ẹ̀rí àti ògo kọ́bẹ̀ jẹ́ ìpàdé níwájú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi gbogbo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ẹni tó dá ohun gbogbo pẹ̀lú agbára rẹ̀, èyí tó ń bomi rinlẹ̀ látòkè wá, tí ilẹ̀ sì ń mú onírúurú ohun wù jáde, èyí tó ń ṣe àwọn èèyàn lóore tó sì ń bá àwọn ènìyàn lára mu. Ọ̀yá, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi nínú ògo tó ga jùlọ. Ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní fọ̀, ohun gbogbo iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní fọ̀, ìran rere pé bẹ̀rẹ̀ sí wá sí mú iṣẹ́, bẹ́ẹ̀ ni oyún rere pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi. Èmi ò sí dá dúró mọ́, èmi ò sí dí lọ́wọ́ mọ́ láti mọ ṣe, láti mọ rógolo. Ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n jáde wá fún mi lọ́pọ̀lọpọ̀. Gúúsù, àríwá, ìlà oòrùn bẹ̀rẹ̀ sí mú oore wá fún mi lọ́pọ̀lọpọ̀. Àṣẹ ni kì í ṣàbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé àtàlágbà àtàláṣẹ gbogbo ni, ẹni tó dá ohun gbogbo tó sì fi dá ẹ̀sọ́ rẹ̀ tí yóò sì lè ṣe ni, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi, ní orúkọ Jésù Kristi. Pátápátá, àní gẹ́gẹ́ bí ọba, àní gẹ́gẹ́ bí aláṣẹ àtàlákòóso gbogbo tó ti yẹ tó jẹ́ mi, àní mo tún gbàgbára ọ̀tun, mo tún pọ̀ ní aṣọ tuntun, ní ìmọ̀ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ Jésù nínú ògo tó ga jùlọ, àní ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n nínú ògo tó ga jùlọ, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n nínú ògo tó ga jùlọ, ilé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n nínú ògo tó ga jùlọ, àní ìdílé bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní ògo tó ga jùlọ, àní iṣẹ́ mi àní bẹ̀rẹ̀ sí ní fọ̀n, bẹ̀rẹ̀ sí ní gbòòrò kọ́kọ́ ní orúkọ Jésù Kristi. Àní kò sí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àbí ìdàrú kankan mọ́, àní kò sí ìjákulẹ̀ mọ́, àní kò sí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ kankan mọ́, àní ayé mi ò tún wà lójú kan náà. Ó ní orúkọ Jésù pẹ̀lú ògo tó ga tó jẹ́ ibi tó gbilẹ̀ tó lọ ẹ̀ta mi, àní orúkọ Jésù mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àní ló ń gbogbo àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àní ní ògo tó mi tó lọ mo bẹ̀rẹ̀ sí tayọ, ire gbogbo ẹ bẹ̀rẹ̀ sí mi lọ, àní gúúsù àríwá ìlà oòrùn gbogbo bẹ̀rẹ̀ sí kórè wá fún mi sẹ́, gúúsù àríwá ìlà oòrùn gbogbo àní bẹ̀rẹ̀ sí kórè wá fún mi sẹ́, àìláì mú ní àkàkọ́ dání, bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ gbogbo táyé mi lọ bẹ̀rẹ̀ sí mi lọ ní orúkọ Jésù Kristi, oríire gbogbo táyé mi lọ bẹ̀rẹ̀ sí mi lọ ní orúkọ Jésù Kristi, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, ìpà fún mi bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, ní gbogbo ọ̀nà àní pẹ̀lú ògo tó ga tó rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní ta, mo bẹ̀rẹ̀ sí ní kẹsà, ilẹ̀ gbogbo àní bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n ìyá ìfọ̀jà pé ohun gbogbo àní tí wù jáde nínú rẹ̀ nípasẹ̀ agbára Ọlọ́run alààyè tí ń bomi ní látòkè wá ni, ọ̀yá àní ọbẹ̀ sí mọ́ èmi fọ̀ nínú ògo, àní bẹ̀rẹ̀ sí mọ́ ìgbìlẹ̀ nínú ògo, ìrẹ́rẹ́ ìgbọ́ ọbẹ̀ sí wá sí mi sẹ́ togotogo, orí pátá ọbẹ̀ sí níbi fún togotogo, ní gbogbo ọ̀nà ìtẹ̀síwájú tó lògùn jọ jẹ́ bá ayé mi sẹ́, ní gbogbo ọ̀nà ìtẹ̀síwájú tó lògùn jọ jẹ́ bá ayé mi, ọ̀yá àdé àyè gbogbo oríire gbogbo ọbẹ̀ sí gbàgbé àti mọ̀ ṣe àyè gbà mí ní gbogbo láti mọ̀ ṣe lórí pátá, bẹ́ẹ̀ ni ògo sì tuntun pátá láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pàṣẹ ni, mi ò dá lábàá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní lórí aré ẹ bẹ̀rẹ̀ kí láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí gbà àwọn jọ wá fún mi. Gbogbo bí kí bá yẹ lábẹ́ kẹ́ ẹ sì máa gbà jọ wá fún mi sẹ́yìn. Gbogbo tí ayé mi nílò, bóyá Láti mọ ní tẹ̀síwájú tó lógo jọ, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Ayé mi ò tún mọ ìdàrú àti ìwọ kankan. Mo padà ṣe fún yín ni, nítorí pé Ọlọ́run sá ti gbé yín kalẹ̀ nítorí ti tèmi, láti mọ mú ayé mi tẹ̀síwájú ní rere, láti mọ mú ayé mi fọ̀ ní ògo. Mo pa ní àṣẹ fún yín, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi ni. Ó yá, ju tàtẹ̀wá lọ. Ó yá, ẹ tún gba agbára àti ìbísí àtiwá lọ. Ìtara yín, ó yá, ẹ tún fi kún ju àtiwá lọ. Ó yá, lórí aré, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún tẹ. Lórí ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Mo ní lórí aré, mo padà ṣe mi ò dábàá. Ó yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ fún mi. Àì láìsí ìró, láìsí ìdúró, láìsí ìjókòó, láìsí ìdúró kankan. Àì ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Ìtọ́ pé ìdí náà sì gbé yín kalẹ̀. Àì láti mọ mú ayé mi tẹ̀síwájú nínú rere, nínú ògo nínú àti ọ̀gá. Ó yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Ó yá, àì láti mọ ayé mi kọ́ bẹ̀ tẹ̀síwájú nínú ògo tó ga jùlọ. Òrèrè gbogbo táìmì láti mọ fọ inú ògo ya kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Àìní òrèrè táìmì náà, ẹ̀bẹ̀ sí mú, ẹ̀bẹ̀ sí mú, ẹ̀bẹ̀ sí mú tẹ̀mí lọ́wọ́ báyìí. Ẹ̀bẹ̀ sí kọ́ máa fún mi sẹ́. Gbogbo ibikíbi tí àwọn ètò àti ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá láti mọ gbàjọ fún mi tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ohun tí ó bá gbà ní kọ́ ẹ̀ fún ní orúkọ Jésù. Ohun tí ó bá dání kọ́ dání, àní ẹ̀kọ́ ìsílẹ̀ gbogbo ibi tí ẹ̀tọ́ mi bá fún mi pátá fún ẹ̀bẹ̀ gbàjọ fún ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ sílẹ̀ gbogbo ibi tí àwọn ètò mi bá fún mi, ẹ̀bẹ̀ sílẹ̀ kọjá fún ní orúkọ Jésù. Ó yá, àní gbogbo àwọn tí ayé mi nílò ni, àyè láti mọ fọ nínú ògo ni, láti mọ fọ nínú gbẹ̀gà ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ sílẹ̀ wọn sọ̀rọ̀ ẹ̀bẹ̀ sílẹ̀. Àní àwọn wo ni ayé mi nílò? Àyè tí ẹgbẹ́ ayé mi fi wọn fọ nínú ògo, iṣẹ́ mi fi wọn fọ nínú ògo, iṣẹ́ mi fi wọn fọ nínú ògo iṣẹ́. Ó yá, ẹ̀bẹ̀ sílẹ̀ wọn sọ̀rọ̀ mi ní orúkọ Jésù Kristi. Gbogbo owó èrè táyé mi nílò tí ẹjọ́ kan gbogbo ẹ̀ fún mi láti mọ ní, àyè láti mọ fọ nínú ògo, láti mọ ṣe, láti mọ tẹ́ nínú ògo, ẹ̀bẹ̀ darí wọn sọ̀rọ̀, ẹ̀bẹ̀ kí wọ́n lé mi lọ́ba, ẹ̀bẹ̀ kí wọ́n wá fún mi ní orúkọ Jésù. Ọ̀nà láti ní gbogbo nǹkan wọ̀nyí, ẹ̀bẹ̀ sílẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ kì í sábà gbogbo ẹ̀yà gbèrò sọ̀rọ̀ mi tó pé ìdí náà láti gbé kalẹ̀, ẹ̀bẹ̀ kan láti mọ ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ ṣe àmì fún mi, mo pa àti mi ò dábàá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi ò dábàá, ṣùgbọ́n mo pa láṣẹ ni gẹ́gẹ́ bí ọba àti aláṣẹ ìtọ́nà ti fi mí jẹ lórí gbogbo tó dá. Ẹ gbẹ dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù nípa ìmọ̀ àti ète yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìkà, gbogbo ẹ̀yin tẹ́ pera ní àìdára, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ayọ̀lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìnilára, gbogbo ẹ̀yin tẹ́ pera ní alátakò ohun rere fún ayé mi, fún iṣẹ́ mi, fún ilé mi, fún aya, fún àwọn ọmọ mi. Èmi ò fẹ́ mọ ẹni tẹ́ ṣe lọ́nà jíjìn ni àbí nítòsí ni. Ẹ̀yin tẹ́ orúkọ yòókù ẹ̀yin tẹ́ pera ní ègún, èpè àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo. Mo sọ̀rọ̀ àṣetẹ̀lé, ẹ gbẹ dànù, ẹ run dànù, ẹ parun dànù nípa ìmọ̀ àti ète yín gangan fúnra ara yín àti ìjọba àti gbogbo ìgbìmọ̀ pátápátá àti ilé àtọ̀run yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í ṣàbá. Ó yá, ní orúkọ Jésù Kristi, ó yá, ẹ gbẹ dànù, ẹ kú dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù nípa ìmọ̀ yín, ète yín, àní búburú ni. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìkà ènìyàn, gbogbo ẹ̀yin tẹ́ pé àdára ènìyàn, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ibi wáyà gbogbo, ewé ni egbò ni, àní gbogbo tẹ́ pé ní ẹni yòókù òwú kò yẹ, ẹni kò yóò kò yẹ, àyè tẹ́ pé ní àìdára, tẹ́ pé ní ibi, àyè tẹ́ pé ní alátakò olùdíwọ́ olùdènà olùyọlẹ́nu, èyí tẹ́ pé ní ègún, èpè àti májẹ̀mú ogun àní ogun ànílára, àní fún èmi àti fàyà fáwọn ọmọ àti fún ìṣẹ́ àfúnṣe ọjọ́ mi, mo pàṣẹ bí ọ̀dà lábàá, àdẹ́gbẹ́ dànù, àní mo sọ àṣetẹ̀lé, àdẹ́gbẹ́ dànù, mo sọ àṣetẹ̀lé, àdẹ́gbẹ́ dànù, àdẹ́kú dànù, nípa ìmọ̀ èyí tí a ti fi ìfẹ́ ìfẹ́ èrò yín tí ọ̀dà ni, ẹ̀kú dànù, ẹ̀gbẹ́ dànù, àti ilé àtúnṣe àti ìjọba yín, àti gbogbo àwọn tẹ̀ fọ́sọ̀bọ̀, àdẹ́gbẹ́ dànù, àti gbogbo àyè tẹ̀ ń pọ̀ òun pọ̀, àìní bìrì tó bẹ́, àní orúkọ Jésù Kristi látàkókò yìí lọ, ẹ̀yà ẹ̀dì òkú, ẹ̀jẹ̀ ohun tí kò sí mọ́, ilẹ̀ ó gbé yín mi ní orúkọ Jésù Kristi, ògo ó sì bẹ̀rẹ̀ jẹ́ tọ́lọ́run alààyè, èyí bẹ́ẹ̀ jẹ́ tọ́lọ́run, bẹ́ẹ̀ ni orúkọ yìí padà aṣọ orúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, yá mọ́ gbogbo lọ síwájú àti síwájú ju tàtẹ̀yìnwá lọ. Bí a ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa, àbí kí n sọ báyìí, àwa yóò ní níjà. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi, ìwọ tó ti ń gbògo láti ilẹ̀ wá, á mọ́ gbògo lọ. Mò ń jáde nínú oṣù kẹfà, mò ń jáde nínú abala kìíní 2025, mò ń wọnú abala kejì 2025 lọ, mò ń wọnú oṣù keje lọ. Olúwa, wọ́n túbọ̀ mọ́ gba gbogbo ògo ojú bó ṣe gba ògo láti ní wá, wọ́n túbọ̀ jẹ́rìí bó ṣe jẹ́rìí agbára àti wá lọ. Jẹ́ kí ẹ̀rí ayọ̀ mi kó tó wá pọ̀jù àti wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ lọlọ́run ògo. Ọlọ́run ayérayé, ìwọ lọlọ́run ìyìn. Ìwọ Ọlọ́run ayé, ìwọ lọba tó ní gbogbo ògo àti tí kì í pé ògo rẹ̀ pẹ̀ tí kì í fìrẹ̀ fìrẹ̀ gbígbẹ. Bàbá, ìdí ìbò sí tẹnumọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ju tàtí wá túbọ̀ gba gbogbo ògo. Ju tàtí wá túbọ̀ jẹ́rìí agbára rẹ̀. Ju tàtí wá túbọ̀ fi rẹ̀ tóbi rẹ̀ hàn. Wá túbọ̀ yára gbogbo ṣe yára ògo. Olúwa, àìnípa bí mú ìtẹ̀síwájú rere tó lógo tó ga jùlọ. Àdébá ayé mi, débá iṣẹ́ ìránṣẹ́, débá iṣẹ́ òjòjọ́ mi, débá ipa ìfàbí olú ayé mi, àìdébá ìdílé mi, ẹ̀yà àtàwọn ọmọ ìpàdé gbogbo àti bó ti ṣe ti pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àìní wọ́n tún mọ̀ gba gbogbo ògo, wọ́n tún mọ̀ gba gbogbo yìí, wọ́n tún mọ̀ jẹ́rìí agbára rẹ̀, wọ́n tún mọ̀ yìn ológo. Olúwa, àìrírú ayé ìbànú gbogbo tí mo ṣe pápátá, wọ́n tún mọ̀ yìn agbára, tó mọ̀ gbógo rẹ̀ ga. Ìtẹ̀síwájú tó lògo yọ kó tó mọ̀ jẹ́ tèmi sẹ́. Àìní bí a ṣe ń palẹ̀ mọ́, àìní láti jáde ní oṣù kẹfà, táyì palẹ̀ mọ́ láti jáde nínú abala kìíní, abala méjì ọdún 2025, dá wọnú abala kejì lọ. Bàbá, àìní wọ́n tún mọ̀ yìn agbára bó ṣe gbà, wọ́n tún mọ̀ gbógo rẹ̀ bó ṣe gbà, ju tàtí wọ́n tún mọ̀ yìn agbára bó ṣe gbà. Àìní tẹ̀síwájú tó lògo yọ kó tó mọ̀ jẹ́ tèmi. Èrè àtúnkò tó mọ̀ ṣe lọ. Àìní wọ́n tún mọ̀ fìlà rẹ̀ hàn ní rere. Àìnínú orin ọpẹ́ àti ìyìn, àìnínú àdúrà àti ẹ̀bẹ̀, àìnínú ẹ̀kọ́ rẹ̀, àtúmọ̀ jẹ́ àwọn tó mọ̀ fi tóbi rẹ̀ hàn. Àìrírú ẹ̀bẹ̀ bí àti ìbéèrè mi níwájú rẹ̀, yálà nínú ohun òkè ni, àìnínú ohun ilẹ̀ ni, àìnínú ọkàn mi ni, àìnínú òrìn gbogbo pátá, àìní wọ́n tó mọ̀ yàgò tó mọ̀ gbogbo rẹ̀ ga, wọ́n tó mọ̀ fi tóbi rẹ̀ hàn. Ẹ̀rí àkótó mọ̀ jẹ́ tèmi, àkó ìgò kó sì mọ̀ jẹ́ tiwọ́lẹ̀ bó jẹ́ tọ́lọ, àti èmi, àti gbogbo àwọn tẹ̀jọ́ wà bí, àti gbogbo àwọn tí wọ́n gbà tó àìní rẹ̀ àtúkò tó mọ̀ jẹ́ tèmi kọ̀ọ̀kan wa, ògo ìkó sì mọ̀ jẹ́ tiwọ́lẹ̀, àtúmọ̀ ṣẹlẹ̀ bó ṣe ó ṣe bàbá mi mọ́tò pé wọ́n gbàdúrà, ògo ti fún tó pọ̀ tí ń gba gbogbo ògo, tó mọ̀ gba gbogbo láì àti láláì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run atóbi jùlọ, ìwọ lèmi dá gbogbo ògo padà sí. Èyí fún omi tó ń fi ń rin, tó ń fi ń rinlẹ̀ láti mọ mú kí ilẹ̀ kó mọ mú kí ọ̀pọ̀lọpọ̀ ohun rere kó mọ wù jáde. Èyí tó mú ayé mi fọ̀ ní ògo, tó sì mọ mú fọ̀ ní ògo, tó mú iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo ṣe mi fọ̀ ní ògo, tó sì mọ mú fọ̀ ní ògo, jẹ́ pé kò sí ọ̀kankan nínú wọn èyí tí yóò mú ìyà dára wọnú ayé mi mọ́, ṣùgbọ́n yóò mọ mú gbogbo tí ò dára kúrò nínú ayé mi. Mo sọ wípé o ṣe fún àní ìpalẹ̀mọ́ àti jáde nínú oṣù kẹfà, nínú abala kìíní nínú ọdún 25 wọnú abala kejì, ó jẹ́ pé wọ́n ṣe ní rere fún mi. Ìjẹ́ pé mi wọnú oṣù keje abala kejì 2025 lọ pẹ̀lú ògo tó ga láti lọ mọ ṣe, láti lọ mọ kórè lọ́pọ̀lọpọ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ológo jùlọ. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èmi ni mọ̀bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Ó àìní fún títóbi àtagbára rẹ látòrí tèmi mọ́, ìjẹ́ pé ìwọ ń bomi rin ilẹ̀, ilẹ̀ sì mú ọ̀pọ̀lọpọ̀ onírúurú ohun rere jáde sí àìní láti mọ mú kí ayé mi kó mọ pọ̀ ní ògo àti láti tóbi rẹ, láti mọ mú kí ayé mi kó mọ fọ̀ ní ògo àti tóbi láti wà rẹ, àti èmi, àti iṣẹ́ mi, àti ilé mi, àti ọ̀nà àṣẹ àti ìjọ mi, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tọ́ nínú ògo àti àti rẹ, láti mọ ṣe nínú ojoojúmọ́, láti mú kí gbogbo rere àtológo jọ kó tó bàjẹ́ tèmi jẹ́ tèmi, ìrànlọ́wọ́ láti gbogbo akitúmọ̀ nípa bó ṣe gbà lọ. Bẹ́ẹ̀ ni àní orere gbogbo táyì mi lọ, àkótó bàjẹ́ tèmi lọ nínú ògo tó ga tó gbọ́dọ̀ àkọ́lé ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀nṣẹ́, àdìbò bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àdìbò bẹ̀rẹ̀ sí ní o ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ. Ìtọ́ pé ìdíwọ́ ìdínà àtakọ̀kọ́ kò tún sí fún mi mọ́ láti mọ̀ ṣe, láti mọ̀ tayọ, láti mọ̀ lékèsà. O ṣé bàbá mi mọ́. Ìtọ́ pé àìní bí wọ́n ṣe jáde nínú bá ṣe padà láti jáde nínú oṣù kẹfà, àìní abala kiri nínú abala méjì ọdún 2025 ni. Bẹ́ẹ̀ ni àìní pẹ̀lú ògo tó ga tó jùlọ, àìní wọ́n fi mú ẹ jáde pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ sẹ́, àìní pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára ìwọ fún bẹ́ẹ̀ kọ́kọ́ wọ́n fi jẹ́ kọ́ wa mú, àìní láti jáde pẹ̀lú òrèrè tó gbogbo, àìní òrèrè gbogbo ọ̀rẹ́ àtúlògòjọ ọbẹ̀ ìlú ayé mi, ọbẹ̀ ìlú ayé ẹdún ayé ọmọ onúgbò ṣètì pátá, bẹ́ẹ̀ ìlú ayé gbogbo àyànfẹ́ pátá gbogbo. Àìní nínú oṣù keje, ìní àánú abala kejì 2025 tá a tún wọ̀ lọ ni, ohun tó kọ́ èdè kọ́ wákùnrin láti mọ kóòrè ayọ̀, láti mọ jèrè, láti mọ ṣe àṣeyọrí ayọ̀, láti mọ tayọ, láti mọ lékèsà, láti mọ gbòòrò ṣe, láì múra àkàndá ní ògo, ògo, ògo yìí fún ikọ̀ rẹ. Títí ayé mi ọmọ Ọ̀yọ́ tí mo gbòòrò ká, o ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ògo ni fún Bàbá. Ìyìn ọpẹ́ o fọlọ́run mẹ́ta lọ́kan. Hosanna o sọlọ́run ayérayé o. Ọba tó mú ilẹ̀ bí ohun rere lọ́pọ̀lọpọ̀ fún wa. Ayé mi wọnú ògo lọ, ayé rẹ̀ wọnú ògo lọ. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ògo ni fún Bàbá. Ẹni tó mú kí ilẹ̀ kó mọ bí ọ̀pọ̀lọpọ̀ ohun rere jáde fún èmi àti ẹ. Ẹni tó ń bomi rin ilẹ̀ láti mú kí ìgbéga kó mọ jẹ́ tèmi àti ẹ nígbà gbogbo, káyọ̀ ó sì mọ fọ̀nà ògogo. Hallelujah, ògo ni fún Bàbá yẹn. Ògo yìí ó sì mọ jẹ́ tirẹ̀ láí àti láíláí nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ìyẹn ọjọ́ ìsinmi àtijọ́ Monday, òun lọ bọ́ sí. Ẹ jẹ́ ká jọ pàdé láti yin bàbá yẹn lógo. Ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìyẹn ó bẹ̀rẹ̀ láti ọjọ́ kíni, láti ọjọ́ Tuesday, Wednesday, Thursday nínú ọ̀sẹ̀ tí à ń wọ̀ lọ. So ní orúkọ ti Jésù Kristi, àti èmi àti ẹ̀yin, ayọ̀ ńlá tó ga tó nípọn tó gbòòrò, ìgbéga àti ìṣelógo ńlá tó nípọn tó ní gbòòrò, èyí tí kò lè gbé tí kò dójú wọn, tẹ́nì kankan wá nílò láti lè fi inú dídùn àtàrà yin Ọlọ́run lógo. Èyí jẹ́ pé nínú ìyìn yẹn, á tún gba ògo, á tún gba ìgbéga tuntun. Bẹ́ẹ̀ ni nípasẹ̀ ìyìn yẹn, Ẹ̀rí ayọ̀ wa yóò mọ pọ̀ sí, yóò sì mọ gbilẹ̀ sí, yóò sì mọ ta sí ní ojoojúmọ́. Àṣẹ ọba tí Ọlọ́run ti fi lé wa lọ́wọ́ ni kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ mọ́ láí àti láíláí ní orúkọ Jésù. Ọlọ́run yọ̀ǹda fún ọkọ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. Nínú ìyìn yẹn, ẹnì kọ̀ọ̀kan wa á bá Ọlọ́run pàdé, á bá ìyanu rẹ̀ pàdé, ògo yóò sì mọ jẹ́ tirẹ̀, ẹ̀rí wa yóò sì mọ pọ̀ lójoojúmọ́. So fún ìdí èyí, ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yin bàbá yẹn, ẹ jẹ́ ká ṣetán láti yin bàbá yẹn ju ìwòye àti ìfojúsùn wa lọ. Bá ṣe ṣe léyìí, ọ̀run ó bẹ̀rẹ̀ sí ní ṣí fún wa. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀run pẹ̀lú wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ palẹ̀mọ́ fún wa. Wọ́n ti palẹ̀mọ́ ọjọ́ yẹn mọ́ fún wa ní ọ̀tun, wọ́n tún mú kí ọjọ́ yẹn, wọ́n tún fa ọ̀nà ọjọ́ yẹn ju bí ẹnì kọ̀ọ̀kan wa sì fojúsùn àti bá ti lérò lọ láti gba ire ọ̀tun, ìgbéga ọ̀tun àti ìṣelógo ọ̀tun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, òun náà ni ìjọba Ọlọ́run. Kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú lọ. Ṣùgbọ́n dandan ni fún èmi àti ẹ láti rógo lò nínú ayé. Òun ni gbogbo ìlàkàkà wa lójoojúmọ́ níwájú Ọlọ́run. So bá wa ṣe ṣe ìlàkàkà wa lójoojúmọ́ níwájú láti mú kí a lè rógo lò ayé. Mọ́ máa jẹ́ kí àti rógo lò ayé rẹ kó mọ sọ̀jọba ọ̀run nù. Má lépa ògo ayé yìí sọ ògo tọ̀run nù. Ìpadàbọ̀ Jésù Kristi kò gbọdọ̀ jẹ́ ìnira fún ọ, kò gbọdọ̀ jẹ́ ìnira fún mi láti pàdé rẹ̀ àti láti bá gòkè. Ìpadàbọ̀ Jésù Kristi, o gbọ́dọ̀ bá gbàgbọ́ láyé padà. Ìyẹn pé ìdáhùn sí ìbéèrè rẹ̀, o gbọ́dọ̀ rí pé kí ni ó já sí ayọ̀, ó já sọpẹ́ nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ̀. Èyí tó ń pè mí àti ẹ sákèsì, èyí tọ́lọ́run ń pè mí nìkan kan wá sáà sí lójoojúmọ́ wípé kí ni ká mọ kíyèsí ọ̀nà wa, ẹni tó dúró wa kó kíyèsí ara kó má bàa ṣubú. Sátánì gbogbo ọ̀nà nípa ìdọ̀dẹ̀ o, kò síbi tí ò lè gbà wọlé síyàn lára. So èmi ni mo gbọ́dọ̀ kíyèsára, ìwọ ló gbọ́dọ̀ kíyèsára, kálukú wa gbọ́dọ̀ mọ kíyèsára àti gbogbo tá à ń bá ṣe, ọ̀rọ̀, èrò, ìrìn wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run yóò sì mọ ràn wá lọ́wọ́. Àánú àti oore-ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run tá a nílò láti lè yege, láti lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere ní ìkẹyìn, láti lè pàdé Jésù nígbà tó bá dé, láti lè bá gòkè nígbà tí ọba gòkè, láti lè jẹ́ kí ayọ̀ rẹ̀ kó kún, ipò padà bá gbàgbọ́ láyé ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yọ̀ǹda fún èmi àti ẹ pátápátá ní orúkọ ti Jésù Kristi. Ní ìkẹyìn, ayọ̀ ńlá tó ga jùlọ la fi jọ pàdé lọ́run. Jésù yóò sì jẹ́ alága wa. A sì jọ wà pẹ̀lú àwọn tí wọ́n kọrin mímọ́, mímọ́ sí Baba lókè, níbi tí kò sí ikú, ìbànújẹ́, wàhálà, ìdààmú, ń bọ̀ lókè, ń bọ̀ nísàlẹ̀ mọ́, láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run bomi rinlẹ̀, ilẹ̀ sì mú ohun gbogbo rere wù jáde. Bẹ́ẹ̀ ni àní ó sì ń tẹ́ gbogbo ohun alààyè lọ́rùn nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè láé àti láéláé. Ayé mi ò tún mọ̀ dààmú àti korò mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé agbára Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, kí ohun gbogbo tí ń wù nínú ilẹ̀ kó mọ tara lóore, kó mọ jẹ́ jíjẹ mímu àti lílò fún àyànfẹ́ àwọn èèyàn, òróró láti mọ fi kunra, àní láti mọ dùn wò, àní láti mọ dán lójoojúmọ́, láti mọ jálágbára ní ọ̀tun. Ó sì rí bẹ́ẹ̀, ògo sì jẹ́ tọlọ́run àgbà gbogbo. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ayé mi pọ̀ ní ògo, yóò sì mọ pọ̀ ní ògo láé àti láéláé ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Bí Olúwa ti ń bẹ, tẹ́mìí rẹ̀ sì ń bẹ, nítorí pé ó jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀ àti oní májẹ̀mú àti kì í dalẹ̀ májẹ̀mú. Láti àkókò yìí lọ, ohun gbogbo tí Ọlọ́run dá tó ń bomi látòkè àti ń wù jáde nínú rẹ̀, ó bẹ̀rẹ̀ sí mú ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi àti gbogbo iṣẹ́ tèmi fọ̀ nínú ògo tàti wá lọ, nínú ògo tó ga tó ní ìgbẹ́ tó ju wọn, àní mo bẹ̀rẹ̀ sí ní fọhùn. Bẹ́ẹ̀ ni níbi gíga, àyè bẹ̀rẹ̀ sí gbà mí nínú ògo pátápátá. Èmi ò tún wálẹ̀ mọ́, èmi ò tún mọ̀ dààmú àti korò, àtakò àti ìdíwọ́ kan kò sí fún mi láti mọ̀ ṣe rere láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ní orúkọ ti Jésù Kristi.
Ayérayé mẹ́ta lọ́kan ní orúkọ ti Jésù Kristi, ìbẹ̀rẹ̀ àtòpin ní orúkọ ti Jésù Kristi, a dá gbogbo padà sọ́dọ̀ yín. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wà níbi gbogbo ní igun mẹ́rin àgbáláyé. Bàbá, ẹ gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Títí ayé làwọn ọmọ ìlànà gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣúre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣàṣepé tó ga nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ilẹ̀kùn ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa, ayé ò tún mọ̀ dààmú mọ́. Bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹfà, táwọn wọnú oṣù keje lọ, à ń palẹ̀mọ́ láti jáde nínú abala kìíní, nínú abala méjì ọdún, à ń wọnú abala kejì lọ. Ọ̀run ṣeré gbogbo ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa, ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí mú kó rẹ̀ jáde wá fẹ́ni kọ̀ọ̀kan wa. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ohun rere gbogbo ó bẹ̀rẹ̀ sí wú jáde nínú rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ayé nìkan ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, a sì mọ̀ tá a mọ̀ lékèsà ní ojoojúmọ́ nínú ògo. Ìyẹn nìkan kọ́, ní orúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́, àánú, oore ọ̀fẹ́ àti ojú Ọlọ́run látòkè wá láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Ẹnì kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí. Ọlọ́run kò ní fẹ́ni kọ̀ọ̀kan wá sílẹ̀, kò sí dábàdá nínú ìrìn àjò yẹn, àárín yẹn àtàrírege láti lè pàdé Jésù nígbà tó bá dé, láti lè bọ́ káàbọ̀ ọmọdọ̀ rere ní ìkẹyìn, ìtí kò ní sẹ́ta kọ̀ọ̀kan fún wa láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Ó yá, ó yọ̀ǹda rẹ̀ fún pátá, a bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ rẹ̀ gbà, ògo sì jẹ́ tọlọ́run láì àti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè ọ̀run.